Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Babe.
Happy Valentine's Day to us, baby. So like, I am the master planner. You don't have to know how I do it, but I did it at the end of the day.
Are you serious?
And I did all of this you're looking at by myself.
Are you for real?
Oh yes, babe. Anything for you.
I love you.
I love you too. Okay, wow.
Oh my God.
You like it?
I love it.
You want back time. Anyway, look at Happy Valentine's Day. Hey, sweetheart. Happy Valentine's Day. You are the one who holds my heart.
That's so sweet.
So, look at the other presents I got you. I hope you really like them.
Ọ̀rẹ́.
Yeah.
Project tí mo sọ fún ẹ nígbà yẹn ní Abuja, ó ti drop. Ó lélẹ́yìí, mo ti ní ìwọ náà máa kọ́kọ́ fi hàn.
Oh my God.
Yeah. Ṣorí project yìí lásán báyìí. Mo manage time jù, kéré jù 2 months.
2 months.
I'm telling you. 2 months, very mega.
Kí ni ìtumọ̀ nǹkan tó ń try láti ṣe yẹn?
Like herself, please.
So ò ní sí around for wedding mi?
Wedding ni? Ìgbà mélòó ibo Abuja síbí mélòó ni? Kò díra wọn lọ́wọ́ náà.
Má ṣeré kéré o.
Ta ló ń ṣe wedding? Bí ò ṣe mi, ta ló ń ṣe wedding?
Má ṣeré kéré o, mi ní forgive ẹ o.
Don't worry, I'll be very available.
Má ṣeré kéré pé torí business kan ló ṣe wá bí wedding, mi ní forgive ẹ o.
Mo kàn fi ilé yẹn kó lè mọ̀ pé after the party, owó tá a máa ná ni.
How are you?
I'm good.
Nice.
For you.
Ẹ intimidate me o, ìyàwó wa. What's up? Oṣé, good to see you again. Have your seat. Mo dẹ̀ kú ìtọ́jú ọ̀rẹ́ mi.
Oh, àwa nìyẹn o, àkókò jọ tọ́jú ara wa.
Orí bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣe ń dán, mo ríra mi inú ẹ̀.
Ṣé stress ni?
That's good. Ẹ pẹ̀lẹ́, ẹ má ẹ wò pé ìyàwó tèmi ò sí lẹ́gbẹ̀ẹ́ mi ṣá.
So kí wọ́n ní ká ṣe sí yẹn?
Àǹtí mi, àǹtí mi, ìyá alálù ẹ rí pé mo sàyìn mi làmí sí. Àǹtí mi, ṣẹ́rí ní téèyàn bá tó ní ká sọ pé ó tó. Ìjayà kan ṣoṣo tí gbogbo ẹbí òkè dára tá à ń bọ̀ ẹ̀yìn lẹ́jọ́ yìí. Ta lọ́wọ́ ẹ wọ? Ẹ má wọrí.
Kí ni ìtumọ̀ gbogbo sísà wèrè tó ń sá mi?
Ẹ ọkọ Júmi ni mo fẹ́ kó mọ ọdún èèyàn tí a wá bá. Ẹ sábì gbogbo yẹn lẹ̀. Ẹ Júmi ni.
Ẹ gbà mí.
Ó ti mú ọjọ́.
Kí ni ìtumọ̀ gbogbo tó sọ lójú àlejò?
Àlejò kó ti dára wá, mọ́kọ́ ọmọ yín ni.
Kí wàá ní òòṣà kan ṣo tẹ́ ń sìn láàrin gbogbo ẹbí?
Àǹtí mi tèmi yé mi. Kọ́ lára tó kọ́ ọkọ̀. Ẹ Júmi ni ó ti gbé àti wàá mójọ wedding ló wá ní kó wá sọ fún yín.
Wọ́n máa rí ẹ̀kẹ́.
Mo wá introduce ọkọ àfẹ́sọ́nà mi sí i. Àti pé.
Tókunbọ̀ lórúkọ ẹ̀, Tókunbọ̀ ló ń jẹ́. Tókunbọ̀. Ojú ọmọ tó ní respect. Ọ̀dọ̀ mi náà ti ń bọ̀, mo ní kó jẹ́ ká débí. Èmi ò láṣẹ lọ́wọ́ ẹni tó láṣẹ lẹ́nu, kó jẹ́ ká dé ọ̀dọ̀ ẹ̀ ńlá ṣe débí.
Wọ́n ti kọ́kọ́ gbọ́dọ̀.
Ẹ̀ àfẹ́ mo kó wọn débí.
Àti pé a ti mú aṣọ. So mo wá feel pé ẹ máa ní àwọn ọ̀rẹ́ tí ẹ máa fẹ́ invite. Òun ló jẹ́ kí n wá béèrè pé aṣọ mélòó lẹ máa ní kí lè bá yín tọ́jú gbogbo ẹ̀.
Wọ́n lẹ́gbẹ́ tó ń ṣe ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì.
Jùmọ̀kẹ́, ẹ ti mú aṣọ, ẹ ti dájọ́ ìyàwó débi pé ẹ ń máṣọ, ẹ dẹ̀ ti róhun, ẹ ti wá ń faṣọ hàn káàkiri láì wá rí mi. Èmi tí mo jẹ́gbọ́n bàbá ẹ, àbẹ́gbọ́n bàbá ẹ kọ́ ni mo ń ṣe.
Ẹ̀gbọ́n bàbá ẹ̀ lèmi náà ń ṣe.
Ẹ̀hẹ́n, ṣé ìwọ ló yẹ kọ́kọ́ lọ rí kó tó wá rí mi? Jùmọ̀kẹ́.
Ẹ má bínú, nǹkan tó ṣẹlẹ̀ ni pé fast fast.
Ẹ kò sẹ ẹ ṣe fast fast. Ẹ ti wá, wọ́n ti ròyìn mi fún yín. Àbí?
Ẹ má bínú, ẹ má bínú.
Àbí bí ò bá sí pé ó ní ìtumọ̀, ó ní bá ìṣe rò lọ́kàn ara yín, ẹ ti mú mi lájẹ̀ẹ́. Bí ò bá ń ṣe pé ẹ mú mi lájẹ̀ẹ́. Bí o gbọ́ bó sísà wèrè bó tóun sà mí, ó tún yẹ̀yẹ́ mi lójú àlejò. Bí ò bá sí wípé ẹ ti jọ pa, ẹ ti jọ kún láàárín ara yín, èèwọ̀ á máa ṣe nǹkan kan lẹ́yìn mi.
Rárá màmá,
Ẹ ta ni wọ́?
Èmi làfẹ́sọ́nà, èmi ló.
Ṣé mo pè é sọ̀rọ̀?
Ẹ ti mọ̀ mí, mo ti dànù yín mà.
Àná ta ni? Ṣé mo mọ̀ ẹ́ rí? Àná ẹ rè. Ó dáa, ẹ ti mú mi lájẹ̀ẹ́. Bí ò bá sí yẹn, ṣé bí bàbá ẹ sì wà láyé? Ṣé bàbá ẹ kọ́ ló yẹ kó tẹ̀lé ẹ wá? Kí bàbá ẹ tiẹ̀ kọ́kọ́ wá wí fún mi ná, kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ anything tó wù kẹ́ fẹ́ ṣe.
Ẹ agbára bàbá ẹ ò kà yín. Èmi náà rò pé bóyá mo lè hàn.
Gbẹ́nu burúkú sọ̀hún jáde. Kọ̀ǹfọ́.
Ẹ má bínú mà.
Òbílẹ̀ jẹ́ èèyàn.
Ẹ Tókunbọ̀, jókòó, jókòó jẹ. Júmi, ìwọ náà jókòó.
Kò sí wàhálà. Ọ̀nà bọ́ fẹ́ ṣèyàwó. Wọ́n fẹ́ ṣèyàwó. Ẹ̀dẹ̀ tí máa sọ láì rí mi, láì wí nǹkan kan fún mi. Ẹ lọ máa ṣe, kò sí wàhálà.
Àǹtí mi. Oh, no, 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 no. A lè ṣe lẹ́yìn wọn.
N bá látìlẹ́yìn
Júmi, a lè ṣe lẹ́yìn àǹtí mi.
Ṣé èmi ló ń bá wí?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Èmi lalábùkù.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń ṣẹni tó ń pọ́nlé láti bí ìsíbẹ̀ yẹn. Ẹ má bínú, sẹ́yìn lẹ bí ọmọ yìí. Ṣé bá pọ̀nlé lásán ni pé kí wọ́n wá sọ fún yín? Ẹ má bínú àǹtí mi, ṣé àmọ̀kẹ́lẹ́ ọkọ yín ló ẹ̀kẹ́ wa? Tẹ́ wá jókòó sílé bàbá yín. Ohun tó lè yín ìdílé ọkọ yín tó gbogbo ẹbí òfà yín pẹ̀lú akọ orí burúkú yìí. Àti bàbá yẹn kí n sọ̀rọ̀ o. Ẹ bẹ́ẹ̀ kí n fi bínú sọ̀rọ̀ sí yín o. Kí ló ṣe yín náà?
Lẹ́nu ẹ, ó máa fi tiẹ̀ kó bá àwọn ọmọ yìí.
Kò sí ní tẹ́ fẹ́ ṣe fún wọn. Àǹtí mi.
Máa ṣe mẹ́wàá.
Àǹtí mi, máa yá ẹ lẹ́nu. Oògùn dẹ̀ ń dùn mí. Ǹdẹ. Mo ní ká máa lọ.
Máa ṣe mẹ́wàá.
Àǹtí mi, ẹ̀ lẹ́yọ̀ kan tẹ́ máa ṣe.
Ó dáa, kò burú.
Ẹ já lọ.
Ṣé bí wọ́n ló ń kí wọ́n Àbí wọ́n kọ́ ló ń kí wọ́n láyà?
Mo ní ẹ já lọ, ẹ tó ń bọ̀. Bọ́ ṣe rí rèé o, bọ́ ṣe rí rèé o. Mo fẹ́ ní ká máa wà bí tẹ́lẹ̀ bọ̀ torí òun ò ní gbà ni. Ẹ já lọ.
Ẹ má bínú mà.
Ó dáa,
Jẹ́ kó bínú. Nìṣó, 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 kó sì máa ṣe yín. Mo ní kẹ́ nìṣó.
Mo bẹ́ mo lè fún wọn ní nǹkan.
Má fún, má fún, ó ti bàjẹ́, má fún ní nǹkan kan.
Ṣé mo tọrọ nǹkan lọ́wọ́ yín?
Ogun tí ẹ̀ ní fún yín. Ṣé ẹ rí pẹ́ ti.
Ṣé mo tọrọ? Gbẹ́gbẹ́ sọ̀hún. Gbẹ́nu burúkú ẹ̀ sọ̀hún bá ṣe jẹ́. Kọ̀ǹfọ́. Ṣé ìwọ yìí tọ́ ló lórí ẹbí? Ẹ́ ṣé o tọ́ ló lórí ẹbí pé ẹ máa máa mú orí, ẹ máa máa fi tẹ̀lẹ̀? Máa jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún yín.
Bí mo ṣe lá àlá yẹn nìyẹn. Àtìgbà yẹn ni ẹ̀rù ti ń bà mí. I hope everything will be alright. I'm really, really scared. Mi ní parọ́ fún ẹ.
Ṣé after tó lálàá ẹ̀, ṣé kò sẹ́ni kankan tó sọ fún èmi ni first person tó kọ́kọ́ sọ fún?
Actually, mi ò really sọ fún anybody yàtọ̀ sí Yéwándé. Òun náà ló dé advice pé kí n kọ́kọ́ wá sọ fún ẹ Kí ni mo want next to do?
Oh, thank you, Wande.
You're welcome.
Reason tí mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni pé kálẹ́ lómi lọ ṣàlàyé fún sí wọ́n ti máa jẹ́ kẹ́rù máa bà. Wọ́n lè ti jẹ́ kó máa lọ lé babaláwo, lọ sí ibi ọ̀dọ̀ àwọn àfáà àbí pásítọ̀ ọ̀kan tí máa sọ fún pé àlá yẹn ń ṣojú lásán. Thank you. Babe. Kí ló ṣẹlẹ̀ tó ṣe ń sweat?
I'm too scared. Àtìgbà tí mo ti lálàá yẹn ni mi ò ti wà okay mọ́. Every thinking of me is going back to that dream. It's really scary.
Come on.
Ẹ̀rù ń bà mí.
Babe, o ní láti bẹ̀rù àlá lásán náà lánàá.
No. Ilé ò fẹ́ jọ pé àlá lásán ni. Like, it looked so real. Ó ṣàmọ́ bí mo ṣe sọ fún ẹ, it looked really real. Bí mo ṣe jí, I had goosebumps all over my body.
Babe, calm down. Ṣé you understand? There's nothing to worry about lórí ọ̀rọ̀ àlá. Èèyàn máa ń lálàá náà, tí wọ́n bá dẹ̀ ti lálàá, tí wọ́n bá ti jí, tí wọ́n bá ti pray, ó ti tán. Then irú àwọn eléyìí kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tí nǹkan wà ń bẹ́ẹ̀, tí nǹkan bá wà ń bẹ́ẹ̀, ìwọ gan náà máa ti mọ̀ ni. Ọlọ́run dẹ̀ máa ń sọ, ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n sọ wípé ogun tọ́lọ́run bá ti ṣẹ́ ló máa fi hàn yàn. Ṣé you understand? So kò sí nǹkan kan bí àlá yìí.
Ìdí nìyẹn tí mo ṣe ní kó sọ kókó wá sọ fún yín náà. Bó ṣe sọ fún mi báyìí, mo ní kó sọ fún yín. Ẹ̀yin lè máa mọ nǹkan tá a máa ṣe sí i.
Thank you. Babe, come on. Kí ló ṣẹlẹ̀ tó ń gbọ̀n báyìí? You are sweating.
You're sweating, darling.
Are you sure?
Okay. Can you do me a favor? I want to ask you something. Should I go ahead? Ṣé kí n bẹ̀rẹ̀ ṣó má ṣe?
Yes, she will.
Okay.
Okay. Àlá tá à ń sọ̀rọ̀ nípa yìí, má sọ fẹ́ni kankan mọ́. Not even your dad. Yes.
Kí n má sọ fún daddy?
Mm-hmm. Ṣó fẹ́ sọ fún wọn tẹ́lẹ̀ ni?
Yes, I mean, I just think it's the right thing to do.
Why?
Kí n jẹ́ kó mọ̀ pàlà tí mo lá.
No, babe, kò sí nǹkan kan bí àlá yìí náà. Okay, tá a bá sí ní country, tó bá jẹ́ pé à ń gbé outside country, tí nǹkan bá ṣẹlẹ̀, ṣé wọ́n máa pè wọ́n pé nǹkan báyìí, ó tún ti rí nǹkan báyìí, nǹkan báyìí tún ṣẹlẹ̀? No, èèyàn ti dàgbà. Reason tí mo ṣe ní kó má sọ fún wọn ni pé mi ò ṣọmọ kékeré, mo mọ ibi tí mo máa dojú àdúrà kọ. Okay, imagine kó sọ fún wọn sí wọn wá ní òkè àlá yìí ní ṣe pẹ̀lú èmi àti ọ̀kẹ́ mi àti ẹ má fẹ́ra wọn. Àbí imagine kó sọ fún wọn sí wọn sọ pé òkè wedding tó ń bọ̀ lọ́nà, ẹ gbọ́dọ̀ ṣe mọ́. Kò sí nǹkan táwọn èèyàn lè sọ lórí ọ̀rọ̀ àlá. Wọn ni mo ṣe ní kó má sọ kankan fún èèyàn kankan, èmi mọ̀ nǹkan tí màá ṣe sí. Okay?
Okay.
You sure you're good?
Ó ti ní kí n má sọ fún wọn.
Okay.
Ṣó Júmi, ṣó dá ẹ lójú pé o ti gbọ́ nǹkan tó ń sọ báyìí? Bóyá kẹ́ bá mi tẹ́ mọ́ létí dáadáa o, torí bó ṣe wà wọ́n máa gbọ́n tá bá ti padà sínú mọ́tò ni o. Ṣó ti gbọ́?
Ti gbọ́. Ah, my babe already spoke.
Màmá, ó ti gbọ́, kó ṣe ọmọ kékeré náà. Ṣáàrí, Ọlọ́run ti gbọ́ ọ̀rẹ́ bẹ́ẹ̀, come on. Ó yìí ń gbọ̀n, ó yìí ń sweat.
Ṣé mo ṣe ń gbọ̀n ni?
Yes now, omi gbogbo ojú ẹ̀.
Mo sweat.
Yes.
Ah.
Do you need anything?
Bóyá kẹ́ bá mi order omi.
Okay. That's your.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Ọkọ̀ ọ̀dọ́ látàárọ̀, kí ni nǹkan tó ń ṣe ẹ̀ náà?
Káyọ̀dé, báwo lọ̀rọ̀ mi náà?
Oh, come on. Ah, báwo lọ̀rẹ́ bíi ti báwo? Ṣé ọ̀rọ̀ tó ti wà sorted ló wá ń bèèrè lọ́wọ́ mi pé báwo lọ̀rẹ́? Sí bro, ṣé bí mo ṣe wà yìí, ìwọ ò ní problem rárá o. Gbogbo ìṣòro ayé ẹ lèmi ti bá ẹ sort. Ṣòro ọ̀gá mi tó ń wò yẹn, ọ̀gbẹ́ni, mo ti parí iṣẹ́ débẹ̀. Kí wọ́n kàn dé, kàn present credentials ẹ, kò kàn gbé fún wọn, ó ti make sense lọ. Sórí manager tó ń wò yẹn, èmi àti onímọ̀tàjọ dc o, èmi àti ẹlẹ́dẹ̀ ti parí gbogbo iṣẹ́ yẹn. Nǹkan tó bá bọ̀gà tó wà lókè sọ, ó lọ̀gá máa gbọ́. So ò ní problem bọ̀bọ̀, ṣáyé ẹ lọ́gbẹ́ tó ń sọ ọ́ sìn pé ẹ báwo lọ̀rọ̀ rẹ bíi ti báwo, ó ti wà sorted, bro. Ah.
Káyọ̀dé, ó sure pé gbogbo nǹkan tó ń sọ yìí rí ni?
Ah bro, tó máa ń gbọ́ 100%, ọ̀gbẹ́ni, ó dá mi lójú jù bẹ́ẹ̀. Sórí jẹ́ nsàn kan fún yín, gbogbo ṣé yẹn lèmi ti parí everything. Má gọra, ìwọ ò ní láti máa béèrè nǹkan. Ẹ ṣọmọ nǹkan tó kàn máa ṣe fún mi ni pé tó bá ti di àárọ̀ kùtùkùtù Monday, bóyá bíi 6, no, 6 yẹn tí ó ti wà early jù, tó bá fi di bí 6:30, kí wọ́n ti jí débi iṣẹ́. Tó bá ti débi iṣẹ́ wa, gatekeeper tó bá ti rí ẹ, á wò pé ah, ẹni serious o. Gbogbo yẹn gan by the way, nítorí pé èmi gan mo ti parí iṣẹ́ látòkè. Ó ní problem now. Ẹ jọ̀ọ́ má bínú, gbogbo àwọn shirt tí mo sọ fún ẹ, àwọn packing shirt tó máa make sense yẹn tí mo ní kó rà, tó ti rà wọ́n lẹ̀? Because ọ̀tọ̀ ló tó máa wọ̀ Monday, òun ló máa wọ̀ Tuesday, Òun náà ló máa wọ̀ ní Wednesday, ọ̀tọ̀ tó máa wọ̀ ní Friday, tó máa fi dé sórí every week báyìí, aṣọ márùn márùn.
Káyọ̀dé.
For like a month tó máa fi make sense o, kọ́ lè mọ̀ pé.
Gbogbo aṣọ yẹn ni mo ti rà. Even kó tiẹ̀ jẹ́ pé dressing náà fẹ́ máa fi mú yàn ni, Ọlọ́run, wọ́n máa sáré mú mi ni.
I trust you.
Torí mo ti ra gbogbo ẹ̀, different aṣọ ni mo ti rà. Ó mọ nǹkan, jẹ́ kí n débẹ̀ bóyá bíi 5 kán lè mọ̀ pé mo wà punctual.
Ah ah, 5 bíi ti báwo? Ó ṣe gbé bẹ́ẹ̀dì bọ̀ kó máa kókó wá sùn sí street, kọ́ rò pé ó fi wá jí nǹkan ní company? Kò make sense now. 5 bíi ti báwo? Ìwà ìwọ ní kọ́kọ́ ló ní problem nínú country yìí o. Àwọn tó tí problem wọn tó ju tiẹ̀ lọ, wọ́n pọ̀ ń ta now. Ìwà ni kò débẹ̀ ní 5. Ah, kò make see, 6:30 ni mo sọ fún ẹ, wọ́n kàn tún débẹ̀ ní 6:30. Èmi náà máa 8 lèmi máa ń débi iṣẹ́ bọ̀, máa ti dé láti bí 7 yẹn. O ti understand? Èmi náà máa ti wá dúró pẹ̀lú ẹ̀, kó máa wà boring. O ti understand?
Káyọ̀dé, mo really appreciate àwọn effort tó ń ṣe fún mi. Even ọmọ ìyá síra wọn gan, wọn ò lè ṣe ju báyìí lọ fúnra wọn. Ọ̀rẹ́ bí ọmọ ìyá ni ẹ́. Inú mi dùn gan pé mo ní ẹ lọ́rẹ̀ẹ́. Mo really dúpẹ́ gan fún ẹ.
No bro, kí ló tó ń ṣe báyìí náà? O ò ní ìdìbò nǹkan tó ń ṣe. Ṣèbọ́kùnrin lápẹ́ra wa, ọ̀rẹ́ dẹ̀ ní wa. Sórí tó bá jẹ́ pé mi ni mo wà nírú situation tí wọ́n wà, mo mọ̀ kó má ṣe ju báyìí lọ fún mi. Mo mọ̀ ẹ́ dáadáa ní pé èèyàn gidi ní ẹ̀.
Jẹ́ kí n dúpẹ́. Àwọn àgbà ní yìnyín ní kẹ́ni lè ṣe míì. Tí n bá dúpẹ́ eléyìí, wàá tún ṣe míì lọ́la náà.
Bọ́ọ̀bọ́ kò tẹ̀ sí pé a fẹ́ máa ṣe míì. Sórí tó bá ti bẹ̀rẹ̀ ṣe ń sìn, èyí tó jẹ́ pé bọ́dì yẹn ọrùn èmi nìkan ló máa wọ́n máa di ta méjèèjì náà. Mo dẹ̀ mọ̀ ẹ́ pé ó láwọ́ sí. Bro, you are now our new staff.
Wow.
So, and this calls for celebration, ọmọ.
Ọlọ́run.
Celebrate ẹ̀.
A sì máa jáde, a sì máa ṣe gbogbo ayé kò yẹ.
Èmi mọ̀ pé tó bá ti ló lọ́mọ, tó bá jẹ́ pé èmi nìkan mo máa ń ṣe gbogbo kinní yẹn, ó máa ìwọ náà máa pa owó àti máa náwó yẹn.
Ó lè má sọ lọ́wọ́ mi sí mọ̀ pé tí n bá bẹ̀rẹ̀ iṣẹ́ tán, owó sì máa Ọlọ́run.
Mo mọ̀ ẹ́ sẹ́, brother mi.
Yeah, yeah, yeah.
Ṣé ẹ dẹ̀ fi ń dá mi lójú pé tí mo bá ti fún yín ní nǹkan tẹ́ fẹ́, ẹ máa fún mi níṣẹ́ yẹn?
Come on, Sandra. Ṣé mo jọ ẹni tó lè parọ́ fún ẹ? Tit for tat lọ̀rọ̀ ilé ayé yìí náà. Tí o bá ti da omi síwájú, ó di dandan kó tẹ̀lẹ̀ tútù.
Ẹ kàn ń sọ bẹ́ẹ̀ ni tí mo mọ̀ ẹ̀yin ọkùnrin dáadáa.
Èmi ni mánéjà nílé iṣẹ́ yìí. Nǹkan tí n bá dẹ̀ ti sọ fáwọn ọ̀gá, òun náà máa gbà. Tó bá ti mọwọ́ wẹ̀, ó di dandan wàá bá àwọn àgbà jẹun.
Tó bá fi lè rí bẹ́ẹ̀, inú mi máa dùn gan.
Hello, who is that coming?
Yeah, it's me, sir.
Oh, Kayode.
Hello, sir.
Báwo ni?
Fine, sir.
Good morning, sir. How are you?
Sir, ọ̀rẹ́ mi tí mo sọ fún yín nígbà yẹn lè tẹ̀lé ní kó wálé ní nípa ọ̀rọ̀ iṣẹ́ job vacancy wa tó wà nílẹ̀ tẹ̀fí ní kó wálé ní, so torí ẹ̀ ni mo ṣe mú wá, sir.
Ah, okay. Mo mọ̀ pé o máa ní nọ́mbà ẹ̀. Gba credentials ẹ̀. So tí a bá ti ní job opening mi, wàá get across sí. Yes, yeah.
But sir, mi understand o. Fúnra yín lẹ promise mi pé kó wálé ni mo dé. In fact, mo pè yín kí n tó máa bọ̀ láàárọ̀ yìí pé ah, mo mú ọ̀rẹ́ mi yẹn bọ̀ wá dẹ̀ ní kò sí problem pé kí n mú wá. So ẹ̀yin fúnra yín náà lẹ promise pé tó bá ti débi ó máa gbaṣẹ́ yẹn lé ní. And besides, ẹ̀yin fúnra yín mọ̀ pé òun ló qualify fún iṣẹ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, sir.
Káyọ̀dé, ṣòro èèyàn tó wà níwájú mi yìí, Sandra lórúkọ ẹ̀, òun ló máa fill position yẹn. In fact, tó bá ti bọ́ síta nísìnyí, ó máa tẹ̀lé ẹ, wàá lọ sign letter appointment ẹ̀.
Ah ah, but sir.
Get out of my office. Now!
But kí ló dé tó ń wò mí báyìí?
Fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan.
Ṣé ẹ dẹ̀ sure pé mi ò ní ní problem pẹ̀lú bọ̀bọ̀ yìí?
O ò lè ní problem, mo ti sọ fún ẹ náà, èmi ni manager nílé iṣẹ́ yìí. Nǹkan tí n bá ti sọ fún àwọn ọ̀gá, òun náà máa ṣe. Fọkàn ẹ balẹ̀, ìwọ tó bá ṣáà ti mọwọ́ wẹ̀, wàá bágbà jẹun.
Okay o. Bóyá ká mú láti ibi báyìí náà.
Ah, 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 ah. Wow.
Ọ̀rẹ́, ò ní bínú ni o. Sórí, ìwọ náà mọ̀ pé mo try gbogbo effort mi láti rí i pé ìwọ ló gba iṣẹ́ yẹn.
Àmọ́ inú mi náà dùn pé ìwọ náà wà nílé, ó fojú ẹ rí nǹkan tó ṣẹlẹ̀. Àfi sùúrù lọ́rọ̀ country yìí. And lady tí wọ́n fún níṣẹ́ yẹn, I am very sure 100% pé kò qualify fún. But kí la fẹ́ bọ́lọ̀ ń pò? Kò sí nǹkan tá a fẹ́ bọ́lọ̀ ń pò àfi ká accept fate wa ni. See bro, you just have to take things easy. And mo dẹ̀ ń gbà ládùúrà fún ẹ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á pèsè iṣẹ́ alálùbáríkà fún ẹ.
Mo appreciate gbogbo effort ẹ lórí kíṣẹ́ ilé bọ́ sí fún mi. But kí la fẹ́ bọ́ lọ́wọ́ rò? Kí la fẹ́ ṣe?
Ọ̀rẹ́, ṣóre gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ǹkan, o ò ní láti ronú jìnnà. Sórí nǹkan tó bá máa jẹ́ tèèyàn kò ní kọjá èèyàn. Ọlọ́run máa ṣe.
No problem.
Ẹ gbà mo mọ bó ṣe ń lọ fún ẹ eléyìí mọ́tò ṣùgbọ́n
Kí má ṣe pélé mi ní ẹni tí tiẹ̀ ti bàjẹ́
kò take care, ṣùgbọ́n mo fẹ́ ṣùgbọ́n ọ̀rẹ́ má ronú, má ronú.
Títí mi.
Go take care, bro.
Ṣọ́ mi o, orí mi máa ṣọ́ mi.
Babe, you look so worried outside. Kí ló ṣẹlẹ̀? You're not like this before. Kí ni nǹkan tó ṣe?
Iṣẹ́ yẹn ò túbọ̀ sí.
But ṣebí Uncle K sọ pé àwọn ti bẹ́ẹ̀ ṣe everything, kó kàn kó credentials ẹ̀ wá ni wọ́n dẹ̀ máa fún ẹ ṣẹ́. Kí ló ń ṣẹlẹ̀?
Òótọ́ ni. As a matter of fact, Káyọ̀dé ó really try gan. Àmọ́ ọ̀gá ẹ̀ gangan nìṣòro, òun ló fuck up. Nígbà tí máa fi débẹ̀, wọ́n ti fún obìnrin mi níṣẹ́ yẹn. Tí mo dẹ̀ mọ̀ pé obìnrin yẹn ò wà qualify tó mi. But nǹkan tó bá máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ ṣá.
Ìlú wa ìṣá àti corruption. Tó bá dẹ̀ yá báyìí, a máa pariwo ìjọba, ìjọba ní ìjọba ní ìjọba. Ṣé ìjọba ló tún ṣe lè? Ṣé ìjọba ló tún pín iṣẹ́ awágógó lọ tara wa nílùú nítorí obìnrin? Wọ́n mo mọ̀ pé ó máa dùn ẹ́ gan ni o. Bá jẹ́ èmi gan ni màá bára jẹ́ délé ìlú. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé whatever is yours will always be yours. Nǹkan tó bá jẹ́ tiẹ̀ kò ní ṣàì má jẹ́ tiẹ̀. Kò tí ì tàsíkò ní ṣàì òun ṣiṣẹ́ ẹ̀ tó bá jẹ́ iṣẹ́ ìwọ gangan ló máa fún. Ṣó ti gbọ́ jọ ọkọ mi? Má stress ara ẹ̀, èyí tó dá lọ́lọ́run máa ṣe. Ṣé kí lọ bẹ gbómi tútù wá kó tiẹ̀ fi kù ní temper tó wà lára ẹ̀ látàárọ̀?
Mi ò má da yẹn láàmú lórí o. Tó bá gbómi tútù yẹn wá sí tí n bá mú, ṣe ló máa dà yẹn pé omi gbóná ni mo mu. O ò lè understand.
Mo gbọ́ wájú. Mo gbọ́ wájú. Jẹ́ kí n gbómi wá fún ẹ, ó mọ̀ pé òṣèlú ó ní láti wọ̀ ẹ́. Agbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á pèsè iṣẹ́ alálùbáríkà tó máa jẹ́ tiẹ̀ tó dẹ̀ máa gbà ó. Ọlọ́run á pèsè.
Ṣọ́ mi o, orí mi máa ṣọ́ mi. Ṣọ́ mi o, má jẹ́ kàgbákò.
Tókunbọ̀, ó ṣì ń sùn ni. Oh my God. Ó dẹ̀ mọ́ bí ta fẹ́ lọ ṣe wedding náà, mo kó dọ̀ bẹ́ẹ̀ máa ń pọ̀ gan-an. What time? Ah, ah. Oya, dress up, dress up, dress up, dress up. Okay. Má jẹ́ kí n padà wá o.
Ah, Tolú, what's up? Alpha, ẹ ṣẹyẹ ńkọ́? Ó wà nílé. Dá mi kò tí ì ṣe tán. Tí Ṣẹ̀yẹ ò bá tí ì ṣe tán, ìyẹn mi. Ẹ nà ó. Ṣẹyẹ. Ha.
Tókunbọ̀. Ah, Tókunbọ̀, irú oorun wo ló ń sùn náà? Báwo ló ń ṣe báyìí náà? Ah, irú ọtí wo ló mu tó tó báyìí lẹ́ni ọjọ́ wedding ẹ̀? Tókunbọ̀, Tókunbọ̀, yá dìde náà, ajá máa lọ. Àwọn èèyàn ti ń dúró dè wá ń bẹ̀ yẹn. Tókunbọ̀, Tókunbọ̀, ẹ́ Tókunbọ̀, Tókunbọ̀, ah, wàhálà dé. Tókunbọ̀, Tókunbọ̀, look at me. Eh, wàhálà ti dé. Yé, Lẹ́kan, Lẹ́kan, wàhálà ti wà, Lẹ́kan.
Ṣé kò sáwọn èèyàn bẹ́ẹ̀? No, step aside. Èkó kúrò ń bẹ́ẹ̀ jọ jọ. Mo ní information kúrò bẹ́ẹ̀.
Hello, hello, bọ̀dá Lékan. Mo ti kúrò níbi táwọn èèyàn wà.
Wo, ọkọ ìyàwó ti kú o.
Ẹ́, bọ̀dá Tókunbọ̀.
Mo léèyàn tí ó ti kú. He's gone.
Mo gbé. Ah! Yé! Bọ̀dá Tókunbọ̀! Ikú!
Ah. Àwọn èèyàn ti ẹ wá bá mi lọ́dọ̀ ẹ̀ sí, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ bọ̀, máa pariwo. You don't need to cry, man. Kúrò ń bẹ́ẹ̀.
Ah! Yé! Bọ̀dá Lékan, àǹtí, ah! Bọ̀dá àǹtí Ṣẹ́un, mo gbé.
Jùmọ̀kẹ́. Látìgbà tí o ti wọnú ayé mi, àtìgbà yẹn láyọ̀ ti wọnú ayé mi. You are not just my life, you are my joy, my everything. I swear to God, I love you so much, and I will forever do.
It's okay, babe. Láti ìgbà tí mo ti meet ẹ, òun ló ti change perspective mi nípa life. I used to think, all men are the same until I met you, Tokunbo. I mean, you are the perfect example of a gentleman. Like, you are everything I want in a man and more. And so I love you too. You are my joy, you're my life, you are everything to me.
Jùmọ̀kẹ́, ọ̀rọ̀ tútù yìí náà. Mo máa sọ̀rọ̀ tútù láti change gbogbo nǹkan tó wà lórí mi. Kò kí ń jẹ́ kí n rí nǹkan kan rí mọ́. Jùmọ̀kẹ́, I love you.
Ìwọ náà kọ́. Oníwà tútù bí àdàbà. Ta ni ò ní like irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn? You're such a perfect example of an angel as well. My angel on earth. And ṣó wá rí ìfẹ́ wa? A máa bára wa títí kalẹ̀. I am loving you forever. I mean, you are mine forever, Tokunbo. And I love you so much. Mo nífẹ̀ẹ́ dákú.
I love you so much.
Sister mi, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Eh? Mo understand pains yín, mo dẹ̀ understand nǹkan bẹ́ẹ̀ ṣe ń feel. Kò sẹ́ni tó máa gbàdúrà kí irú eléyìí kó ṣẹlẹ̀ sóhun. Ojú tó bá máa bá ní kalẹ̀ báyìí kò ní tó wúrọ̀ ṣe pin. Mo believe pé Ọlọ́run ò kọ̀rìn àjò ẹ̀yin méjèèjì pọ̀ ni. Tó bá jẹ́ pé ẹ ti wà nínú ilé ẹ̀ ti lóyún fún. Tí irú nǹkan báyìí wá ṣẹlẹ̀, sister ṣe máa para yín ni. Mo dẹ̀ mọ̀ pé ètò ìdá lọ́lọ́run máa ṣe fún yín lágbára Ọlọ́run. Ó yẹ jẹ́ n lọ bá yín gbé oúnjẹ yín wá kẹ́ jẹun. Kí ni? Ẹ mọ̀ pé ṣe lẹ promise daddy kó tó dín pọ́ jáde pé máa bá yín gbé oúnjẹ yín wá, pẹ̀dẹ̀ máa jẹun lẹ sọ. Sister mi, ẹ jọ̀ọ́ náà, ẹ dẹ̀ jẹun, fọlọ́run bá bẹ̀ yín. Ọlọ́run á bá mi ṣètò dáa fún yín. Alápàdúpẹ́ lọ́lọ́run ọba. Ẹ jọ̀ọ́ náà, mo ń bẹ̀ yín ní, ẹ jọ̀ọ́.
Òkùnkùn ṣú. Emba, emba. Ṣú. Òkùnkùn bírímù bírímù, kùrukùru bójú ọjọ́. Emba. Òkùnkùn ṣú. Òkùnkùn ṣú.
Àti Dorcas, kí ló dé tẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run bó ṣe lè kó kéré mọ́? Ńjọ́ tí Jùmọ̀kẹ́ mú ọkọ ìwà bí tí mo tẹ̀lé wọn wá bá yín lé, èmi rò pé eré lẹ́yìn ṣe tẹ́ sọ pé inú yín ò dùn sí ni.
Inú mi ò dùn sí lóòótọ́. Nígbà tó jẹ́ wípé ibi a bá pè lórí báyìí, wọ́n kì í fi tẹ̀lẹ̀. Ẹ fi mí lẹ̀ síbí. Èmi ò ń ṣẹgbẹ́ bàbá ìwọ tó dúró, èmi ò ń ṣẹgbẹ́ ẹ. Ìwọ dẹ̀ ju bàbá ẹ lọ. Ó ṣe jẹ́wọ́ náà kọ́kọ́ wá wí fún débi wípé wọ́n tún lọ máa ṣọ. Wọ́n ti ṣe gbogbo ẹ, ti parí gbogbo tẹ́ fẹ́ ṣe, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ náà. Bó bá jẹ́wọ́ tí wọ́n lè gbàrú
Ẹ̀gbọ́n tẹ̀ ń sọ bó ṣe rí àǹtí mi. Ẹ má bínú, ṣé orí bẹ́ẹ̀ ṣé òun wá lògùn orí fífọ́? Ṣé ń gbà tí inú yóò dùn sí? Ṣé ibi tó yẹ kẹ́ ẹ bá yọ sọ́mọ yẹn ní pé kẹ́ ẹ dẹ̀ pa ọkọ ẹ̀ ní ọjọ́ ìgbéyàwó wọn?
Pa ọkọ ta ni? Ẹbí ní sà. Má máa fi tí ò dá ṣeré jọ, má da irùkẹ́rù sí mi lọ́rùn. Pápátá.
Àti Dorcas, ẹ máa rí ìbínú mi o, ẹ fẹ́ máa ṣe bá ní pẹ́ ẹ kó lè sọ fún mi gbà ẹ pé ẹ nígbà ẹ àǹtí mi ṣé o fẹ́ ṣe ìdá ẹ wá pa ọkọ ẹ rí i pé ẹ bà ọjọ́ ayọ̀ ọmọ yẹn jẹ́.
Ẹbí ní sà, mi ò mọ nǹkan kan pa ẹ. Mi ò mọ èmi tí mi ò lè dá sí yẹ pa.
Láyé mi ẹ má sọ yẹn lójú mi o. Bóyá lọ́mọ Kẹ́mi ṣe rí abẹ́ ti gbàgbé ìta yìí ni. Ẹ̀yin àti tani? Àti mi kí ló dé?
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ tó lọ kò ní bàjẹ́ fún yín. Ẹ jẹ́ kí n pa ìyá ìdánù. Ẹ jẹ́ kí n pa ìyá yìí.
Ẹ mo ti gbọ́.
Ẹ̀yin.
Kí ni tó ń ṣe gbogbo náà? Kó má ṣe rí.
Àgbà fún yín. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ṣẹ̀ wà nínú kéèyàn máa patronize ara ilé láti rajà? Ìyàwó mi ló wò pé kàkà ká máa náwó ilé ká máa ná síta, ẹ jẹ́ ká máa patronize ìyá àlùbọ́sà. A dẹ̀ ń bá wọn rajà. Ó dẹ̀ sọ wípé ọjà wọn ti wọ́n jù. Kí ló sọ bẹ́ẹ̀ fún? Màmá yìí sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ìyàwó mi ni. Lẹ́tà kan ní pé ẹgbẹ̀rún kan jù. Àbẹ̀ sí rù kiri. Ibi tá a ti rù kiri, wọ́n ń jẹ́ kí n mọ̀ wípé ìyá alálùbọ́sà ló wá ń di ọ̀rọ̀ yìí. Ó yẹ kí n bẹ́ orí yìí.
Ìwọ ọmọ yìí, ó jẹ parọ́ tó tó ìmọ̀ mi, ó máa kú dànù.
Àǹtí mi, àǹtí mi, oògùn yín dá ọ̀rọ̀ kankan ìtàn tó ń dá mi.
Ó máa kú dànù.
Ó ní kú dànù lórúkọ Jésù.
Àmín.
Má dá sọ̀rọ̀ wọn, ó mọ tó ṣẹlẹ̀. Sórí bọ́ ṣe wà yìí, ó mọ̀ mí tìrì níbi kan náà mọ̀ ẹ́ tìrì. Àkọ́kọ́ tèmi àti ẹ̀ máa ríra rẹ̀. Ṣùgbọ́n àwọn náà sọ pé ayé lókè mi wá jẹ. Ẹ̀gbọ́n mi ni wọ́n ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà. Ṣùgbọ́n àpò yìí láti kékeré ni àǹtí mi Dọ̀káàsì náà ti ya àmútọ́ ya yìí. Ó wà fẹ́ tí wọ́n délé ọkọ wọn. Ṣùgbọ́n òfin jẹ lójú irọ́ ni ọkọ̀ halẹ̀ ni ọkọ ló ń ṣe ìyàwó ẹ̀. Ọlọ́run á fún ìyàwó ẹ̀ lálàáfíà. Ìwọ náà dẹ̀ ní kú lórúkọ Jésù. Má bínú ọ̀rẹ́ mi.
Ìyá alálùbọ́sà, ẹ jọ láìgbọ́n yìí. Ẹ̀yin ò ṣe dúró mọ́ ẹni ká dúró.
Má jẹ́ kán dúró.
Máa ti gbé orí dání bíi tí ní sàlẹ̀ báyìí. Ẹ̀yin. Ókè, ẹ má rí. Ẹ ṣe ẹ̀gbọ́n, ẹ ṣe gan, ẹ má fọ̀.
Ẹ ṣe jàre ọ̀rẹ́ mi. Àǹtí mi. Àǹtí mi. Àǹtí mi.
Mo dá ẹ lóhùn.
Ẹ mélòó mo pè é?
Ó tiẹ̀ tẹ́ mẹ́ta bí ẹ̀mẹ́rin.
Ṣé mo pé mi lọ́lọ́run fi ṣe gàrí tíra yín? If not, ṣé mo pé títí lẹ̀kùn? Ọmọ ya bẹ́yìn lórí ìdánù. Àǹtí mi, ẹ jọ̀ọ́, kí ló dé tẹ̀ ń lọ? Ipa òun rajà, ipa òta. Ọjà yóò wọ̀ kí làbọ̀dọ̀ máa sọ̀rọ̀ ṣépè sí ọmọ ọlọ́mọ.
Mi ṣépè fún un.
Àti bàbá rẹ̀ ìta ṣépè fún ọkọ tó wá ń sìn ẹ ló máa kú.
Mi ò mọ bó ṣe ń jáde lẹ́nu.
Àǹtí mi ṣọ́ra ẹ, àǹtí mi ẹ̀wù tẹ, èmi mọ̀ pé ẹ̀ lájẹ, ṣùgbọ́n tẹ́ bá ti wà lájẹ, ẹ ṣe fi ran àwa tá a jábúrò yín lọ́wọ́, ẹ fi ran àwa tá a jábúrò káwa náà tiẹ̀ gbé sókè, ẹ fi ran àwọn ọmọ yín lọ́wọ́ káwọn náà jẹ́yàn náà.
Ṣé ìwọ náà wá gbàgbọ́ pé mo lájẹ?
Ẹ ìyá aládùúrà ni mo mọ̀ yín sí, ṣùgbọ́n ńgbà tẹ́ wá da lájẹ, elépèdé ìyá elépè yìí ni mi ò mọ̀, torí mi ò lè má bàa yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ sá máa bọ̀, ẹ máa bọ̀ ohun tí mo tó tẹ̀ wá. Ẹ ti rántí tẹ́lẹ̀ sọ. Ṣẹ wá lè tẹ́ ẹ ṣe yìí, ṣẹ wá lè tẹ́ ẹ ṣe ìwò lè máa fi ṣàṣemọ láyé yín.
Ebenezer.
Àǹtí mi.
Mi ò lè pa ọmọ, mi ò lè pa ọmọ ọlọ́mọ.
Àǹtí mi. Ẹ̀yin tó jẹ́ pé ojú onígbàgbọ́ làwọn èèyàn fi ń wò yín. Àǹtí mi Dọ̀káàsì.
Ebenezer, ṣó yẹ kí wọ́n tún pẹ̀lú máa bá wọn sọ mí lórúkọ burúkú?
So àjẹni, mo ti wá confirm ṣe pé àjẹni. Ṣùgbọ́n ẹ gbọ́, ṣègbọ́ ẹ gbọ́, ìgbà làǹpẹ́ nìkan kì í pa òwò, àǹtí mi ẹ̀ lè rẹ́ mi pa o. Ṣé àwọn èèyàn lọ sìn máa make sure pé mo bà gbogbo orúkọ yín jẹ́.
Ebenezer lẹ́nu ẹ̀.
Àjẹní ẹ̀jẹ̀ nígbà tẹ́lẹ̀ fi ṣe fẹ́ gbọ́.
Ta ló fẹ́ gbà mí?
Gbogbo ọmọ tó yẹ kán gbẹ̀yìn kan tẹ́yìn yín ṣe rí. Àǹtí mi, ẹ lọ note tó kù bá ń rẹ́yìn máa fi òkú iṣẹ́ lẹ́yà tẹ́ bá kú. Èmi ni mo promise yín, mo ń lọ báyìí. Ẹ má pè mí, ẹ má pè mí, ẹ má pè mí, ẹ má pè mí.
Ìwọ náà máa ṣàánú mi, mi ò mọ kọ́kọ́ pa, mi ò mọ̀, mi ò mọ̀, mo kàn lọ́rọ̀ ẹnu lásán ni. Àtàkùn fẹ́ sọ.
Tòkunbọ̀, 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 Tòkunbọ̀. Lẹ́kàn, ṣé Tòkunbọ̀ ti kú náà nìyẹn?
Ṣẹyẹ, ò fọ́ ni. Ṣé wọ́n ẹ̀ṣẹ̀ ń béèrè yẹn ni? Tókunbọ̀ ti lọ nìyẹn. Àríkànṣe sí náà.
Bóyá kò dẹ̀ rí nǹkan sọ fún wọn.
Wọ́n sọ fún náà. I did. Mo sọ fún. Ọkọ ìyàwó.
Ó ṣé kí n má parọ́ fún ẹ?
Yeah.
Kò easy o. Tí n bá sọ fún ẹ pé ó easy, irọ́ ni o. Mi ò mọ̀ pé wedding le tó báyìí.
Kí ló ń sọ yìí?
Ká ní kò ń ṣe ọpẹ́lọpẹ́ bàbá ìyàwó mi kan tó ti gbé bóyá bíi 70% nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn ló yẹ kí n máa bọ̀. Because ìnáwó yẹn pọ̀. Ká ní kò ń ṣe máa yẹn ni. Níbi tá a dé dúró màá kàn ní mi ṣe wedding mọ́.
Ah!
Ó lé o.
Guy, ó pa mí lẹ́rìn.
Mo tọ̀ náà.
But ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìwọ rọ́pẹ́ dú. Èmi náà rọ́pẹ́ dú anyway. Ọlọ́run ṣe àjọṣe tèmi náà ni.
Yeah, sure.
Èmi ò rí bàbá ìyàwó mi kankan, àtowó ọbẹ̀ àti wàhálà ọbẹ̀, everything was on me.
I know, yeah.
Orí mi fẹ́ pa ṣe bá jọ ṣe ni.
Mo rántí. Aha, kò easy o.
It is well. Èyí tó bá yẹ ní ṣíṣe, ẹ ṣáà jẹ́ ká máa mú as time goes on.
Of course, máa sọ fún anything lágbára bá gbé.
That reminds me o, ṣe bó mọ Daddy Matthew?
Ṣé pastor?
Ẹ pastor tó kọ́lé sẹ́gbẹ̀ẹ́, tó kọ́ church sẹ́gbẹ̀ẹ́ lé mi àti mission ẹ̀, ó ṣe ó fẹ́ ṣe anniversary.
Okay.
So ó ń try láti invite me, but unfortunately date tó mú ó bọ́ sí date ọjọ́ wedding tiwa.
Oh.
So I have no choice other than to just turn him down. So mo sọ fún pé kò ní ṣe ṣe, but nǹkan tó bá yẹ kí n fún àfi ránṣẹ́ sí But ìyẹn by the way ni.
Akàn fún wọn.
The major thing ni pé ó wá gbàdúrà shortly after tí mo sọ fún pé ó fẹ́ ṣe wedding.
Okay.
Bó ṣe pray tán, ó wá ní kí n sọ fún ẹ pé ṣé ò lè sún ọjọ́ ìgbéyàwó yìí, ká sún síwájú àbí ká fà sẹ́yìn díẹ̀, kó má jẹ́ that very particular day tá a mú.
Ọjọ́ ìgbéyàwó ta ni?
Tiwa tí ta fẹ́ ṣe, I mean your own.
Oh, wedding tèmi náà sọ pé ṣé wọ́n lè ṣàlè postpone ẹ̀, right?
Bí wọn náà ṣe ń ṣe náà, bẹ́ẹ̀ náà lèmi náà ṣe sọ fún wọn ní yes, your own wedding date, can we shift it síwájú àbí ká ṣe sẹ́yìn, kó má jẹ́ that very particular ọjọ́ tá a mú yẹn.
Oh, kí wàá ní ìwọ sọ fún?
Ẹ ọmọ, ìwọ ni principal person nínú ọ̀rọ̀ yìí, so I have to relate it to you.
No, Ó yẹ kó ti mèsì ọ̀rọ̀ tó máa fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ náà pé kò lè possible, kò ṣeé ṣe.
Ó ní mo ṣe.
Date ta ti mú kò sí bá a ṣe fẹ́ shift ẹ̀. Wọ́n ní kéèyàn wá jẹ sàárà ọlọ́jọ́ wọnú. Jọ, kí ni kí n sọ fún àwọn bàbá ìyàwó mi? Ṣé màá sọ pé torí ìnáwó ni mo ṣe fẹ́ sùn ni? Ṣé màá nítorí àwọn nǹkan tí mo ṣe fẹ́ ṣe tí mi lédè dágbára mi ò gbé tán ti gbé ni màá ní mo ṣe fẹ́ ká postpone ẹ̀? No, kò lè work bẹ́ẹ̀ náà, kò sọ́gbọ́n ta fẹ́ ṣe sí. Ṣé you understand? Yes.
Bó ṣe ń dàrú yìí, bẹ́ẹ̀ lèmi náà ṣe dàrú nígbà tí wọ́n kọ́kọ́ sọ fún mi. Bọ́n mo rò sọ́tún, mo rò sósì, mo rí pé pásítọ̀ ni ọmọ iléeṣẹ́ tí mo dá sílẹ̀ the other day, òun ló jíṣẹ́ iléeṣẹ́ yẹn pé kí n dá sílẹ̀, that we do fine, and ìwọ náà rí iye tá a ti make.
Kí wàá ló ń try láti insinuate?
Ó lè ní point tó ṣe jẹ́ ká.
What are you saying now? O dey change topic. Ogun tọ́lọ́run bá ti ṣẹ́ ló máa fi ń hàn yàn. Once tán bá ti rí, tán bá ti gbàdúrà sí, yẹn ti lọ ni, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ wedding mi. A máa ṣe tí ò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Okay. Ẹ ká change topic.
Ọ̀rọ̀ yìí gbẹnu tán o, but.
Kí ló gbẹnu tán bẹ̀? Kí ló máa ń ṣe yín náà? Ẹ̀ dẹ̀ máa sọ àwọn pásítọ̀ dọ́lọ́run. Ẹ̀ sọ àwọn àfáà yín dọ́lọ́run torí wọ́n ti sọ pé nǹkan báyìí gbọ́dọ̀ sọ pé bó ṣe fẹ́ rí nìyẹn náà.
Tó, it is well. Tó bá ní ká go ahead, I'm in support.
Tí bá ní kó àti go ahead láti mú date.
Ṣé màálù o sọ fún mi níjẹta pé màálù kan ti dúró lẹ̀?
Bọ̀bọ̀.
Tí tèmi máa wọlé lọ́la.
Ìtagbára ẹ bá gbé dá sí i, èyí tí mo fẹ́ máa gbọ́ nìyẹn, gbogbo yẹn máa support lọ́nà tẹ́ bá fẹ́ gbà support.
Má worry. Ẹ cooling van tó máa kọ́ tí wọlé, ìyẹn náà ti ready.
Tòkunbọ̀, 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 Tòkunbọ̀. Ká ní kó yẹ ọjọ́ wedding yẹn kó sún síwájú. Irú nǹkan báyìí ò bá má ṣẹlẹ̀ sí náà.
Ọlọ́run ló mọ̀ yẹn o. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ mọtí ẹ ò fọtí sẹ́nu látàárọ̀, mọtí ẹ yẹn ti lọ.
Ó ti lọ bá òun ọ̀rẹ́ wa ní Lọ lẹ́nu mi.
I know.
Àbọ̀ ń bọ̀ wá fóníṣẹ́. Ẹ jẹ́ ká mọ̀ kíyèsí. Àjà ló lé.
Má sì
Mo sọ fún ẹ pé mo wá lọ sí ọ́fíìsì last week yẹn lélẹ́yìí.
Nǹkan tèmi bá sọ wípé kó sáré lọ bá wọn sìn, kó lọ bá wọn sọ̀rọ̀.
Kí n lọ bá wọn, ṣé wọn ní embarrass mi?
Wọ́n ní opportunity comes but once. Lọ sìn kó lọ bá wọn, ó lè má rí opportunity.
Are you sure? Yes, sir. Yes, sir. Good afternoon, sir.
Good afternoon.
Yes, sir. Orúkọ mi ni Bọ́lájí, sir.
Okay, what can I do for you?
Mo rí vacancy ní ọ́fíìsì yín ni, sir. Mo wá wá ní last week ní ìbáyín, sir.
Okay.
I'm graduate mi, sir.
Okay.
So mo wá pé bí mo lè ríṣẹ́ ṣe lọ́dọ̀ yín, sir.
Oh, òun wáṣẹ́?
Yes, sir.
O dẹ̀ ready àti ṣiṣẹ́?
Yes, sir.
Okay. O dẹ̀ mọ ọ́fíìsì mi?
Yes, sir. Mo mọ̀, sir.
O dẹ̀ sọ pé o ti débẹ̀ rí àbí? Then let's see on Monday, 10 o'clock.
Okay, sir. Thank you, sir. I really appreciate it.
Mo di ẹ mú.
Máa yẹn ní kí n wá rí àwọn even only by 10 o'clock on Monday. Ọlọ́run.
Ṣe ti rí báyìí? Ọlọ́run sọ pé kí n sọ pé kó o lọ.
Bá a ti ṣe ń wo máa yẹn calm now, wọn ò ṣe ẹni tó ń bínú àbí kankan. Nísìsiyìí tí mo ṣe ní kó lọ nìyẹn.
Baby, ọpẹ́lọpẹ́ o. Àwọn tó sọ pé tí 2x is better than one. Ẹ ọ̀rọ̀ náà sọ.
Wọn ò parọ́.
Ọpẹ́lọpẹ́ inú ayé mi. Mo really appreciate effort ẹ lórí mi. Ọpẹ́lọpẹ́ ẹ o.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Àdúrà tí mo ṣáà gbà ní pé k'Ọlọ́run jẹ́ kí iṣẹ́ yẹn bọ́ sí.
Àmín, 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 àmín. Lẹ́ka fọpẹ́ fọlọ́run.
Kí má ṣe kólé nìní.
Tó ṣe dá nínú ayé ọkùnrin kò ṣe kékeré o.
ẹni tí ti bàjẹ́ kó mọ́ kùnà mọ́ títí mi.
Ọlọ́run kò ṣe kékeré. Ah, ọpẹ́lọpẹ́ o.
Ṣọ́ mi o, orí mi máa ṣọ́ mi.
Báwo?
Ṣọ́ mi o, má jẹ́
Gbogbo ilé ńkọ́? Ìyá àgbà ńkọ́? Mo pe Ọlátúndé, kò gbé kọ́ mi.
Ah, èmi ṣe kúrò lọ́dọ̀ wọn sìn torí wọ́n ti jáde lára àwọn àtàǹtí Jùmọ̀kẹ́.
Òun àti Jùmọ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Kí wọn mo fẹ́ ṣe báyìí? Ṣé àbí kí n padà lọ wò tó bá dalẹ́ ni?
Mi ìmọ̀gbà tó máa dé o, but the best thing ni pé kẹ́ pè wọ́n. But ẹ make sure pé kẹ́ tó wá lọ́la ẹ pè wọ́n, ẹ make sure pé ẹ pè wọ́n kẹ́ tó wá.
Èmi náà ó pè, màá pè kí n tó máa bọ̀ lọ́la.
Alright, sir. Ẹ ṣé Rárá sà.
Ọ̀dà má bàa yàn já o. Ò ní sílé wọ̀ lágbára Ọlọ́run. Ọkọ tiẹ̀ lọ́ọ́
Yes, come in.
Good morning, sir.
Good morning.
Yes, sir.
Oh, Ireni.
Bẹ́ẹ̀ni, sir.
Sit.
Thank you, sir. Thank you, sir.
It's all right. Yeah. Ọ̀rọ̀ asọ́tiwa.
Sir, first class upper ni mo gbé jáde ní school.
Okay.
Discipline mi ni human relations, sir.
Okay. So it shows you are brilliant. Mo ti go through resume ẹ̀ kó tó débi. I will offer you this job. Packages tó pẹ̀lú iṣẹ́ yìí. Official car. I'll give you an official driver. And your monthly salary will be 2.8 million.
Thank you, sir.
It's okay. O máa wò pé mò ń ṣe é lóore ni àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Oníṣẹ́ tó máa ṣe fún mi in return of this good gesture. You need to help me.
Wọ́n tó wá fẹ́ ọmọ àwọn. Kí ni response tó wá fún wọn?
Ẹ mo sọ fún wọn pé màmá rò ó ni.
Wàá máa ro àzá o. Wàá máa ro kí ni? Wọ́n pé kó wá jẹ sàrà ó lọ́jọ́ wọnú. Ṣé owó ipò náà ni kò mú wa ní àbówó yọ àbówó ata? Opportunity ní àwọn pàdé mi pẹ̀lú gbogbo nǹkan tó explain fún mi fúnra ara ẹ. Ó ní wọ́n máa kọ́lé fún ẹ, wọ́n máa ra mọ́tò fún ẹ. Pẹ̀lú salary tó tún sọ fún mi pé wọ́n sọ pé wọ́n fẹ́ máa fún ẹ. Àá.
Ọ̀rẹ́ mi, ó mọ ọ̀rọ̀ tó ṣe mí. Tí Níkẹ́ ni mò ń wò. Ó mọ̀ pé Níkẹ́ ti gbìyànjú fún mi díẹ̀. Mi ò dẹ̀ fẹ́ disappoint ẹ̀.
Ah! Ọ̀rọ̀ tó ń sọ yìí, ẹnu obìnrin mo ti máa ń gbọ́ náà. Ìyàwó Níkẹ́ ti ba ẹ jẹ́, ṣàlàyé fún mi. Ṣé ẹ ti kọ́lé ni? Àbẹ ti ra mọ́tò? Pàdé mi, opportunity eléyìí fún ẹ náà, Bọ́lájí, think. Opportunity yìí, ọmọ Níkẹ́ náà ló máa padà gbádùn ẹ̀ lé àti family náà.
Ọ̀rẹ́ mi, màá máa rò ó.
Wàá máa ro àzá o. Take action. Jẹ́ kó jẹ́ present things. Action. Take a step. Bọ́lájí, use your sense.
Kò mọ̀ sóhun tó ṣókun níwájú ọba mi òkè. Orílẹ̀ òròde mo ṣe dànsákì rẹ o bá mi ọ̀run. Ẹ̀wí fẹ́ni tó mọ̀ ká ṣe kó mọ̀ ṣe lọ. Ẹ̀wí fẹ́ni bá ṣe rere kó mọ̀ ṣe lọ. Ó mọ̀ pé àtìrẹ àtìkà ìkan òkúkú gbé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mọ́tò ti báyìí sí. Àyẹ́sí ibi tí mo bá pàṣẹ ẹ̀ nínú àwọn mo lọ ìzara mi mẹ́rin. Kí ló ṣẹlẹ̀?
Ibi bí kò lè park mọ́tò sí, junction lè park mọ́tò sí, kódà bó ti dá go slow sílẹ̀ ní junction.
Mọ́tò tèmi ni mo ń sọ.
Bẹ́ẹ̀ ni sà, junction ló wà.
Junction ni mọ́tò mi wà.
Bẹ́ẹ̀ ló ti dá go slow lẹ̀.
Kọ́kọ́rọ́ mọ́tò mi lélẹ̀.
Òkùnkùn bírímù bírímù Kùrú bójú ọjọ́. Òkùnkùn ṣú. Òkùnkùn ṣú. Òkùnkùn bírímù bírímù. Kùrukùru bójú ọjọ́.
Na pinane na ne kana. Iyerere barare na nava. Yeah, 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 yeah. Ẹ ò rí páyé òkùnkùn là ń gbé.
Ọjọ́ àníkọ́mọ ìgbé kìíní ìkúrò.
Àǹtí mi, ẹ wò dọ̀bálẹ̀ mi. Alájọbí ni mo fi bẹ̀ yín.
Ebenezer,
Gbogbo ohun tí n bá ṣe láyé ẹ foríjì mi.
ẹ gbà mí.
Àǹtí mi,
Kí ló dé?
ó dárí pé ẹ̀kọ́ flash mi lásán, ayé mi ti fẹ́ ta.
Kí ló tún dé ìwọ ọmọ yìí?
Orí mi ni ò pé. Ẹ̀kọ́ flash mi lásán rèé. Àǹtí mi, tẹ́ bá rẹ́dí àti wá dì pẹ̀lú mi kọ́. Ah! Àǹtí mi máa kú.
Ẹ gbà mí.
Àǹtí mi, ṣe ni abiyamọ máa ń fi ọwọ́ kòtòkò ná ọmọ yẹn. Anyway, tẹ̀ ṣe tẹ̀ ṣe fún mi tẹ̀ ti dá, mo ti wá mọ ẹbí mi lẹ́yìn, mo ti wá bá yín. Àǹtí mi, mi ò tún rí irú eléyìí rí o.
Gbogbo ohun tó ń wí kò tiẹ̀ yé mi rárá. Kí ló tún dé sẹ́ẹ̀?
Àǹtí mi, ó yé yín. Jẹ́jẹ́ ni mò ń lọ nínú káà mi. Mo dẹ̀ rí ibì kan pé inú dẹ̀ kò mí, jẹ́ kí n dúró, kí n bọ́ sínú ìgbẹ́ kan, kí n tọ́ílẹ̀tì. Nígbà tí máa dé, àǹtí mi, ibi tí mo fi mọ́tò mi sí kọ́ ni mo bá. Ibi tí mo wá dúró tí mo ti ń para dàràdà lójú kan lọmọkàndé ló jẹ́ kí n mọ̀ pé.
Ṣọ́ wá lé mi mo gbé mọ́tò ẹ̀ nìyẹn àbí kí ni gbogbo ètò?
Àǹtí mi, street kẹta mo ti lọ bá mọ́tò mi, ta ló wá fẹ́ gbé? Àǹtí mi, mi ní wàhálà pẹ̀lẹ́ ẹnì kankan ju yín lọ.
Ìwọ ẹlẹ́dàá mi máa ṣàánú mi o. Má má jẹ́ kí n rógún àtakò. Eléyìí máa ń pọ̀ jù.
Àǹtí mi, àǹtí mi, ṣẹ́ni tó máa ń bí mi, ẹ jẹ́ kémi àti yín, ẹ jẹ́ ká jọ di awo kan náà.
Ebenezer.
Ẹ má máa tún pretend lójú èmi. À ń tẹ́ ti ṣe fẹ́mi náà sí àǹtí mi.
Ebenezer.
Àǹtí mi, àǹtí mi Dọ̀kásì. Ah, báwo ni a mọ̀ pé kí ló ṣẹlẹ̀?
Ah, nǹkan ṣẹlẹ̀ sá.
Níbọ̀ wa ni ẹni tá a jọ ń gbélé ni.
Ẹ kí ló ṣe ìyàwó ẹ̀?
Ìyàwó yín wọ́n kà, wọ́n sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣiríṣi tí kò bójú mu rárá.
Ṣé kìí ṣe bí ìgbóná?
Wípé yóò ti ṣe àwọn nǹkan ìkà bí àjẹkájẹ máa kà.
Ìyẹn ìyàwó mi, níbo ló wà?
Ó yá.
Ìyàwó mi ṣe máa kàrú ẹ̀.
Ìyàwó ẹ̀.
Kò mọ̀ sóhun tó ṣókun níwájú ọba mi òkè.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ jọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Bólú.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Bólú, kí ló ṣe?
Má sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀kọ́ tí mo ṣe, má sọ.
Wọ́n ṣe ń kà látàárọ̀ náà ni.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Kí ló fẹ́ sọ?
Ṣùgbọ́n tàbí ó wá bá mi rajà, ó bú mi, mo ní kó kú, ó dẹ̀ kú.
Ẹ gbà mí.
Abẹ́fẹ́, apàdé lọ́nà ọjà, ó sọ̀rọ̀ sí mi, mo dẹ̀ ní kíkun ẹ̀ wú, ikùn ẹ̀ dẹ̀ wú.
Bólú yẹn wọ́.
Ìwọ gangan kọ́, ìwọ fún ara ẹ kọ́, nígbà tó fẹ́ jáde láàárọ̀ yìí, nígbà tó fẹ́ jáde láàárọ̀ yìí, mọ́tò ẹ tó páàkì síta, èmi kọ́ ni mo lọ páàkì ẹ̀ títí. Màá sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀.
Orí mi o. Bólú!
Mo ti sọ̀rọ̀.
Ìyẹn ní pọ́nmọ burúkú yìí ló ń dáṣọ burúkú rán ọ̀tá mi. Tí gbogbo ayé fojú burúkú wò mí àti wọ́n ọkọ ẹ̀. Ebenezer, tó rojú ayé.
Àǹtí mi, ìṣe ni kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé ká ní pé ẹ ti kú kó tó di pé Bólú kà, ọ̀tọ̀ ní táwọn máa sọ. Inú mi rí sẹ́rí gbogbo ibi tí orúkọ yín ti bàjẹ́ dé.
Bẹ́ẹ̀ni.
Mo promise yín o, èmi Ebenezer gbogbo bẹ́ẹ̀ máa fẹnu tó yín ṣe. Ṣùgbọ́n ẹ̀yin náà kẹ́kọ̀ọ́ kíyèsí wa yín.
Kò lè jọra wọn. Bàbá ọmọbìnrin ṣe bà mí lórúkọ jẹ́.
Bólú. Bólú. So ìwọ ló wà nínú ìgò tó ń jẹ́ jìn, ìwọ ló ń ní ilé ayé mi lára.
Ó ní tèmi pàápàá lára.
Kí ló fẹ́ kí n tún ṣe tí mi ṣe fún ẹ? Ṣùgbọ́n inú mi dùn, inú mi dùn. Ẹ jọ̀ọ́ àǹtí mi, ẹ̀yin tún dàgbà jù mí lọ, ta ló lè bá mi mú un? Because mi lè máa wò báyìí, mi lè jẹ́ kó já ṣiṣẹ́ ìjà ẹ̀ mọ̀.
Ó pè mí àbí? Ó pè mí.
Ìyàwó mi ṣe mọ̀ pé orúkọ ta ló pè?
Ó pè mí àbí?
Ta ló pè?
Jùmọ̀kẹ́, mo really appreciate nǹkan tí daddy ń ṣe fún mi. Mo really appreciate lọ́wọ́ ẹ gangan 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 ni o. Nítorí ọpẹ́lọpẹ́ ìwọ, tí ó bá sí ìwọ, gbogbo nǹkan tí daddy ń ṣe fún mi, wọn ò ní lè ṣe fún mi. Wọ́n fún mi níṣẹ́, wọ́n fún mi nílé, wọ́n fún mi mọ́tò. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ń ṣe fún mi nítorí ìwọ, Jùmọ̀kẹ́ ni. So mo really dúpẹ́ lọ́wọ́ ẹ gidi gan.
Ọlọ́run á bá mi dúpẹ́ fún ẹ.
Babe, o ò need láti dúpẹ́ lọ́wọ́ mi. Nǹkan tó yẹ kí daddy ṣe náà ló ń ṣe fún mi. Okay, so one thing you don't know is daddy, ọkọ ọmọ wọn, ó ti di ọmọ àwọn fúnra wọn. So nǹkan tó bá lè ṣe fún mi ló máa ṣe fún ẹ. So it is something, I mean, it is his duty to do it. It is his obligation and right to do it. So why you thanking me? Kò ní kò dúpẹ́ kò.
Ọpẹ́ náà ni màá dà, nítorí téèyàn bá ṣoore fún èèyàn náà, èèyàn gbọ́dọ̀ dúpẹ́ ni. Ipò tí mo wà tẹ́lẹ̀ kọ́ ni mo wà ń sìn. Tí màá wá dúpẹ́ bígbà tí mi ń mórè ni. Jẹ́ kí n dúpẹ́, màá tún máa dúpẹ́ ọ̀la ọ̀tún làwọn ṣe máa dúpẹ́ ni. Ó ṣé gan.
You're welcome. And but nǹkan kan nìyẹn lè ṣe tí daddy máa fi bínú.
O sure pé nǹkan kan wà tí daddy ò like, so téèyàn bá ṣe, wọ́n lè bínú?
Bẹ́ẹ̀ni, ó ní nǹkan ẹyọ kan tó jẹ́ wípé ó lè bí daddy mi nínú gan-an tí wọ́n máa bínú, wọ́n máa faraya.
Jùmọ̀kẹ́, can you please tell me nǹkan tí èèyàn lè ṣe fún daddy tí daddy fi máa bínú so that mi ní lè ṣe, torí mi fẹ́ kí daddy bínú sí mi.
Are you sure you want me to tell you?
Yes now.
Okay. So, my dad
Yeah.
wọ́n like kíyàn disappoint ọmọ àwọn.
So kò ju yẹn lọ.
Ǹjẹ́ kò tó torí?
Ah, èmi o, Bọ́lájí, mi ò ní ever disappoint ẹ nílé ayé yìí.
Are you sure?
Yes, 100%. You know I love you.
Is that a promise?
I promise you. I won't disappoint you. Never in my life.
Are you sure?
100% now.
Okay, cheers.
Wow. Tọ́míwá.
Sir?
Báwo ni Níkẹ́ ṣe mọ̀ pé mo wà lọ́dọ̀ ẹ̀?
Èmi ni mo pè é ń bọ̀ wá sí because wọ́n ti ń disturb mi jù, sọ pé wà bí. Tí mò ń dá wọn láàmú rí ẹ, èmi ni mo fà á tí wọ́n fi sọ fún ṣáàjọ torí Ọlọ́run. Díje, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́ bọ̀ mi mọ nǹkan tí mo ṣe fún ẹ. Tó bá sọ fún mi, màá bẹ̀ ẹ́ sí á dẹ̀ tán. Torí Ọlọ́run tí mi fẹ́ náà.
Níkẹ́ ò ṣẹ̀ mí, ẹ ò ṣẹ̀ mí rárá. Ó mọ̀ pé things ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Iṣẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ gbà ń sìn, iṣẹ́ yẹn ló ṣòkì mi. So wàhálà yẹn pọ̀ lọ́tùn lósì, èmi àtọ̀gá mi kí n lọ sábùjá sí Port Harcourt, mi ò bá rí mi gan, wọn ò lè dá lọ anywhere. So yẹn ló fà á tí mi ṣe ráyè. Mo sọ yìí, ọ̀gá mi ló gbé fún mi. Wọ́n ní kí n rọra máa sanwó ẹ̀ díẹ̀ díẹ̀, tí má ti sán tán, ó ti di tèmi àti ẹ. Tó bá ti di tèmi sì máa kó wọn náà mú tọ̀ wá bẹ̀rẹ̀ sí ní wàhùn pé ó ìyàwó Bọ́lájí o, bó ṣe fìtẹ̀.
Ṣé pé ìwọ ló ní mọ́tò yìí?
Èmi mo ní, àmọ́ mi tí ì sanwó ẹ̀.
Ọ̀wọ́ fi sísanwó yẹn lẹ̀, mo mọ̀ pé Ọlọ́run tó ṣe tán gbé mọ́tò fún ẹ, wàá rówó yẹn san, àwa la ní à òun ṣe.
Àmín, àmín.
Congratulations.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Wo ṣó ti rí mọ́tò yìí sìn yìí? Ah, tó bá ti wọ́n wàá fi gbé mi jáde, mi náà di ìyàwó náà, á máa cruise káàkiri gbogbo tán.
Yes, Ọlọ́run.
Ẹ àmọ́ bíjè tó máa wá sùn sọ́dọ̀ mi lálẹ́ ká tiẹ̀ lè ráyè rub mind ká sọ̀rọ̀, ó mọ̀ pé ó ti pẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé it's not that pé èmi náà mi miss ẹ o, but alẹ́ yìí èmi àti ọ̀gá mi jẹ́ fẹ́ lọ sí meeting kan. So meeting yẹn dẹ̀ wà very very important. So a máa pẹ́ díẹ̀ ńbẹ̀, a máa lò tọ́sẹ̀ kan. But tá a bá ti dé ọ̀dọ̀ ẹni màá wá, mo máa lò tó bí oṣù kan lọ́dọ̀ ẹ̀ tàbọ̀sẹ̀ kan. Jẹ́ kí tètè máa lọ Ọlọ́run.
Ẹ omi rẹ̀. Ó dá ẹ̀gbọ́n.
Kò tọ́jú ara ẹ̀.
Ó dàbọ̀ o.
Ìyàwó mi, ṣé ẹ rò pé mi ò mọ̀ pé ní birthday ẹ̀gbọ́n mi ni? Ẹ̀yin àti wọn wá fẹ́ dá nìkan ṣe. Kí ló wà nílé, kí lẹ ṣe?
Ẹ̀gbọ́n yín gan ni mo rò pé ó knock because àtàná ni mo ti ń pe aago ẹ̀ tí ò pick call ẹ̀. Ìtò tí wàá ń bá fún mi jù nísìnyí ni pé nọ́mbà ò tiẹ̀ wá lọ mọ́. Mi ò rí bí kankan pè sí, mi ò rẹ́ni sọ fún mi pé bóyá ibì kan báyìí ló wà. Kò yé mi.
Ṣé ẹ̀ ń ṣeré ni?
Ṣeré ibi tí báwo? Ẹ ṣé mo fẹ́ máa tàn yín ni? A ní pé kò wálé. Kó tó kàn tí ẹ ṣe mí nísìnyí ni pé àmọ́ bóyá nǹkan kan ti ṣe ọ̀tá ẹ̀. Ẹ kò yé mi, àbí ṣé ẹ mọ̀ bí tá a lè pè sí?
Ẹ má jẹ́ kí ìyẹn bọ́dà yín. Lórúkọ ẹ̀gbọ́n mi, èmi àgbẹ̀ yín jáde, má ṣe bẹ́ẹ̀ jù fún mi.
Gbé mi jáde báwo? Ó ti ní plans tèmi àti ẹ̀ ní. A ti sọ pé lẹ́ni báyìí mo máa gbé jáde, a máa flex, a máa enjoy ara wa.
Ẹ̀yin ẹ má worry, èmi àgbẹ̀ yín jáde lórúkọ wọn, màá gbé yín jáde. Gbogbo wọn tẹ́ bá fẹ́ máa ṣe fún yín, ẹ má worry.
Ẹ kò tiẹ̀ wà worry ṣá. Ẹ wà worry nípa ẹ̀gbọ́n yín ṣá.
Bóyá tá a bá ti ń jáde lọ, a máa pè nọ́mbà tó máa lọ. Ṣẹ̀sìgbọ́, ẹ má worry, ó máa lọ, wọ́n wá join wa. Ṣẹ̀sìgbọ́, wọ́n wá join wa nítorí náà, ẹ má worry.
Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà níbí báyìí. Like, ìfẹ́ ló jẹ́ kí ẹ wà níbí báyìí, ìfẹ́ tí ẹ ní sí mi, tí ẹ dẹ̀ ní sí olólùfẹ́ mi. Today is a very important day in my life because I'm actually here to celebrate the love of my life. I mean, ìfẹ́ ayé mi, iyọ̀ ayé mi, ìdùnnú mi, ìfẹ́ mi, and seeing your beautiful faces here with me meant so much to me and my entire mi àti àbúrò mi. Okay guys, so we're gonna start the party now. A ní ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tó wà nílẹ̀. Ọtí ni o, ẹlẹ́rìndòdò ni o, whatever you want, just mention it and it is yours for today because it's my baby's birthday and I want us to celebrate it big. Okay guys, can we start the party now?
Hey, thank you very much, babe. Mo really appreciate surprise package tó ṣe fún mi. Tí o bá rí bínú mi ṣe lónìí, in fact, I'm so excited. Mo wá kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó mi, àbúrò ìyàwó mi, how are you? Inú mi dùn gan. Irú wíwí báyìí làwọn máa bára wa ṣe. Ní fi ń ṣàwátì lágbára Ọlọ́run. O ṣé ìyàwó mi, thank you very much.
It's okay, babe. You don't have to say too much. I mean, mo nífẹ̀ẹ́ and I will go all out to do anything for you. So guys, can we just celebrate? Ṣé ti ní àwọn tí? Okay, let me just drop my bag and let the party and the fun begin.
DJ, DJ.
Báwo ni? Mo fi fóònù mi lẹ̀, mo rest. Màá wo fídíò wo ló send. Ah! Ayé mi o. Bọ́lájí. Bọ́lájí tèmi expect bí báyìí. Òun ló ń ṣe surprise fún báyìí. Ah! Ọkùnrin wà lọ́rùn o. Ah! So torí títí ní Bọ́lájí ṣe avoid call mi. Ó ṣe avoid mi tí ó fẹ́ rí mi. Ah! Ah! Mi ò wà lọ́rùn o. Ó ṣe. Ah! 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 Bọ́lájí. Bọ́lájí tèmi dẹ̀ ń dúró díẹ̀ ń bí báyìí tí mo fẹ́ gbé yẹn jáde. Ẹlẹ́dàá mi ló máa dáa fún ẹ, Bọ́lájí. Ẹlẹ́dàá mi ló máa dáa fún ẹ. Ah! Ṣé nǹkan tí Bọ́lájí ṣe fún mi? Ṣé nǹkan tí Bọ́lájí fẹ́ fi sọ fún mi lélẹ́yìí?
Ó ga o, ó ga o. Ìyẹn Bọ́lájí náà. Níkẹ́, ṣòrí má fi ìrònú ṣe rẹ̀ léṣe o. Ṣùgbọ́n torí pé tólódì ẹ bá kú, Bọ́lájí máa ṣe ayé tiẹ̀ o. O ti gbọ́? O ti gbọ́?
Bámidélé, wọn náà máa gbọ́ nǹkan tó ń sọ. Kí má fi ìrònú ṣe ra mi léṣe. Ní nǹkan tí wọn náà mọ̀, I've invested so many things on this relationship. Ibo ní kí n ti bẹ̀rẹ̀? Ẹ́ Bámidélé tó jẹ́ pé nígbà mi kò sí oúnjẹ, kò sí nǹkan tá a máa jẹ, kò sówó tó máa mú lọ bí iṣẹ́, kò sí iṣẹ́, kò sí kankan, èmi náà ni. I've been there for him. Ó wá dé sí báyìí. Èmi ni ò like mo ti bá pè, kò ní gbé call mi, kò ní ṣe nǹkan kan mọ́. Mo wá rí ọ̀rọ̀ yẹn títí báyìí, mo ní àkótọ́ mà ní nǹkan táwọn èèyàn ń sọ o. Wọ́n láwọn ọkùnrin wọ́n ní kà ni wọ́n ní wọn ò lọ́rùn.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bọ́lájí ló fẹ́ sọ ọkùnrin di amúnibúni ẹran bí yẹ. Tíbi yẹ fọ́ lójú ọ̀tún, tẹ̀ràn fọ́ lójú òsì. Àmọ́ kì í ṣe bú ọkùnrin lórí bẹ́ẹ̀ o. Nǹkan tó fẹ́ kó mọ̀ ni pé gbàgbé lórí ọ̀rọ̀ Bọ́lájí, Ọlọ́run ṣètò dà, ó ti gbọ́.
Ó ti sú mi, ilẹ̀ gbà mí mọ́ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ibo ni mo ti fẹ́, ó dá nísìnyí, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé o mọ iye ìgbà tá ti wà lẹ́nu relationship yìí? Ibo ni kí n kọjú sí, ibo ni kí n lọ, ta ni mo fẹ́ bá ṣe, báwo ni mo fẹ́ sọ̀rọ̀ lé ayé mi? Mi ò lè move on, I can't move on, mi ò lè go, mi ò lè ṣe nǹkan kan without him. Mi ò lè ṣe nǹkan sí mi.
Níkẹ́, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó sọ yìí, má worry, a máa mọ̀ nǹkan tá a máa ṣe. Ìwọ ló nọ́kọ ẹ, ìwọ tí ó kàn dùn mí pé nǹkan tí Bọ́lájí ṣe, bẹ́ẹ̀ má worry, a máa mọ̀ nǹkan tá a máa ṣe sí i. Torí gbọ́, ó ní láti ronú, má worry, má worry, má worry.
Mo máa nídìí ẹ̀pẹ̀ ẹ̀gbọ́n.
Help me. Ah, ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Wọ́n ti bẹ́ẹ̀ ni. Ah, tọ́ bá ti bẹ́ẹ̀, jẹ́ kó mọ̀ pé dáadáa yóò lè jà bọ̀ ẹ láàbúrò tẹ́ gbójúlé o. Ọlọ́run sì tì a máa jẹ́ kó mọ̀.
No, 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 kò sẹ́ni tí ó bẹ́ sí mi ládùúgbò.
Ok, kí ló ṣẹlẹ̀?
Kò sẹ́ni tó bet. Ẹ̀ pé tí mo need.
Ok.
Mo ní area sister kan.
Ok.
Ó ń fẹ́ bọ̀bọ̀ kan. Bọ̀bọ̀ tó ń fẹ́ yìí, sister mi yẹn ló ná gbogbo owó lórí ẹ̀.
Ok.
Tó yẹ pé bó ṣe ń jẹun, bó ṣe ń ṣe gbogbo ẹ̀, sister mi ló ń ná.
Ok.
Later, ó kàn pàdé ọmọ olówó kan ni. Bó ṣe dá sister mi yẹn nù ni. Bó ṣe tẹ̀lé ọmọ olówó lọ nìyẹn. Ọmọ gbogbo kìnìún yẹn wá ń jẹ́ kí sister mi máa ronú tí ó wà okay. Mo ṣáà rí kí ló ṣẹlẹ̀, ó ṣàṣàlàyé gbogbo ọ̀rọ̀ yẹn fún mi. Mo pé ah, orúkọ báyìí kẹ́hìn tí fọkọ̀ po bọ̀bọ̀ yẹn. Help tó máa ní látọwọ́ ẹ̀ ni pé mo kàn fẹ́ kí bàbá yẹn mọ̀ pé táwọn náà bá lówó, alẹ́jẹ̀ lọ́wọ́ àdẹ̀ ní nǹkan tá a lè ṣe. Mo kàn fẹ́ jẹ́ kó wú ẹ̀ níjọ́ yẹn kó waste. Kẹ́ bá mi jí bọ̀bọ̀ ọkọ sister mi yẹn gbé, kẹ́kọ̀ọ́ jí gbé lọ́jọ́ yẹn fọ́ ọjọ́ yẹn kí gbogbo owó tí bàbá yẹn ná kó waste.
Ẹ̀gbọ́n. So all this while, ojú tẹ fi máa ń wò wá nínú àdúgbò nìyẹn pé ah, ẹ̀gbọ́n, gbogbo báyìí máa ń ṣe sàká máa ń jẹ tùlá máa ní àní tá a kàn rí ibi tó ti ń ṣe nǹkan gidi ká lọ gba right tiwa àbí ká má ní ká tọrọ. Báwo la ẹ̀gbọ́n alóyè àánú ẹ̀gbọ́n, kidnapping lẹ́ ń sọ̀rọ̀ ẹ̀yẹn ẹni kákan
Fọ ọjọ́ yẹn nìkan ni, kò ń ṣe pé bóyá ẹ kidnap ẹ̀ pé ẹ fẹ́ fi gbowó o.
Ẹ̀gbọ́n, ó jẹ́ ìṣẹ́jú 2, bóyá bí 40 something years imprisonment ní kidnapping. Ẹ̀gbọ́n, ẹ̀kú òǹbẹ tí ń lọ fà bẹ́ẹ̀ yẹn, nǹkan tá a lè ṣe pọ̀. Ẹ̀gbọ́n, ṣé àwọn pàwọn tó máa ń ṣe pé wọ́n kidnap, wọ́n ṣe gbogbo nǹkan yẹn, wọ́n máa ń lò bọ́n náà. A fẹ́ kidnap èèyàn ní broad daylight. Ẹjọ́ tá a bá fẹ́ gbé, ok, àti músìn a fẹ́ máa lọ, táwọn èèyàn bá pa. Ẹ̀gbọ́n, tó bá di èso bẹ́ẹ̀, nǹkan kan la fi máa lé wọn padà. Me, I no get gun.
Ẹ ọmọ tí mo rò tí bá wà tí bá pé agẹ́tì ìbọn oníke tí wọn kọ́ yẹn máa believe pé ìbọn gidi ni. Ẹ sáré tó ẹ ṣe fún wọn gbúgbúrú, gbogbo wọn sá lọ tẹ̀lé kidnap. Kí mo ṣàfẹ́, nǹkan tí mo ṣàfẹ́ ni pé ọjọ́ yẹn gangan mo fẹ́ bàjẹ́ fún máa yẹn, mo fẹ́ bàjẹ́ fún owó tó ná yẹn kó waste.
Ewu ewu, ìgbà wo lẹ ti ń plan nǹkan tẹ́ ń sọ yìí?
Mo kàn ń rò náà
Ẹ̀gbọ́n, ẹ ṣe ẹ bá rí bo oníke. Ẹ̀gbọ́n.
Sídò ṣàánú mi.
Ah, ẹ̀gbọ́n yín náà dẹ̀ ṣó ọ̀nà àdúgbò Ọlọ́run èèyàn ní yín náà. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ń ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ń ṣẹlẹ̀. Ẹ má fọ̀. Bó ṣe lè ṣe nǹkan fún mi. Ṣe lè provide ride. Ẹ mọ̀, tá a bá ti gbé tán, tá a máa gbé sínú mọ́tò. Ṣe rí bo oníke àbí nǹkan kan? A máa get yẹn.
Tó bá jẹ́ pé tí mọ́tò máa wá yẹn.
Ẹ máa wá mọ́tò.
Ẹ nà.
Ẹ iṣẹ́ ó ti lọ bẹ́ẹ̀. Nǹkan tẹ́kọ̀ọ́ tó máa ṣe ni wípé ẹ máa bá mi get picture ọkọ ìyàwó. Ọjọ́ tó fẹ́ ṣe ìyàwó. Ibi tó ti máa gbéra lọ sí church àbí reception, I don't want to know. Ibi tá a sá ti máa fojú rí báyìí lọ́jọ́ yẹn. Ẹ̀gbọ́n, tẹ́ bá ti ṣe yẹn.
Gbogbo yẹn ò lè.
Ẹ má
Àní mo ṣàfẹ́ bà ọjọ́ yẹn jẹ́ fún máa yẹn ṣẹ́ fún odidi ọjọ́ yẹn. Ó lè wá di alẹ́ o àbí kó di àárọ̀ ọjọ́ kejì o. Kí wọ́n sọ pé wọ́n ti rọ́kọ ìyàwó bẹ̀tẹ̀ ọjọ́ yẹn mo fẹ́ bàjẹ́ fún.
Ẹ̀gbọ́n, ẹ gbà pé ọjọ́ yẹn ti bàjẹ́ ọ̀rẹ́.
Kí wá ní Kí wá ní kí n wá wá?
Ẹ má fọ̀. Ẹ̀gbọ́n, even gan before ká tó ṣe anything, ẹ máa ń ṣe normal lórí street. Èmi ò ń ṣèyọnu, but ẹ mọ̀ pé mi nìkan ò lè rán mi. Anything tẹ́ bá ti fáwọn boys, ó ti lọ.
Kò sí wàhálà. Ẹ tí n bá ti fẹ́ ṣe gbogbo ètò pé mo fẹ́ gbé mọ́tò wá, mo fẹ́ sọ àdírẹ́sì mi yẹn, màá jẹ́ kí màá ó ṣe gan.
Ẹ̀gbọ́n,
Mo wà pẹ̀lú yín.
Yeah. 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 Ẹ ò rí fàyè òkùnkùn.
Alágbára.
Àwọn olélè.
No, bóyá àwọn lára àwọn guest wa náà ló máa jẹ́.
Ní wọ́n fẹ́ kájọ máa lọ papọ̀ ni.
Ah, àbí náà.
Jẹ́ káwọn tó jẹ́.
Gbọ́, mo ń gbọ́ sẹ́ẹ̀. Wọ́n jí ọkọ ọmọ mi gbé. Nígbà wo? Ọmọ tó fẹ́ ṣìyàwó láàárọ̀ yìí. Hello? Hello? Ọ̀nà nọ́mbà. Ṣé wàhálà ṣẹlẹ̀ báyìí? Ọmọ yìí láti ṣèyàwó lẹ́ni kẹ́ ẹ. Ah! Irú wàhálà wo lélẹ̀ báyìí o? Bádé, Bádé, gbé fún, gbé fún, gbé fún, gbé fún. Hello Bádé, ṣọ́fíìsì ló wà? Ṣé àwọn boys ẹ wà around? Wàhálà ti ṣẹlẹ̀ wálé. Wàhálà ti ṣẹlẹ̀, wàhálà ti ṣẹlẹ̀.
Listen, Ọlánìkẹ́, mo ń bẹ̀ sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin. Torí mo understand feelings ẹ. And I can do the same thing too if I happen to be in your shoes. Mi ò lè náwó nára lórí ọkùnrin kan kó wá di die minute kó fi mí lẹ̀ lọ ṣe wedding pẹ̀lẹ́ lómi. I won't take it lightly with him. Bó o bá má take law into your hands. Ọlánìkẹ́, níbo ni Bọ́lájí wà?
Ọ́físà, mi ò mọ nǹkan kan pa ibi tí Bọ́lájí lọ. Lóòótọ́ ni wípé nǹkan tí Bọ́lájí ṣe fún mi, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Àmọ́ mi ò mọ nǹkan kan pa ẹ̀, mi mọ bó ṣe rí, mi mọ, mi mọ, mi mọ.
O ò mọ nǹkan kan nípa ẹ̀. But why tó ṣe wá jẹ́wọ́ gangan ni Bámidélé pè pé òun ti jí Bọ́lájí gbé? Listen, woman. Tí Bámidélé ò bá mú Bọ́lájí dé station wa in the next 7 hours, ó máa yé ìta rẹ̀ o.
Ẹ̀wọ̀n ọ́fíìsà, ẹ máa ní láti gbà mí gbọ́ ni. Mi ò rán Bámidélé níṣẹ́ tó jẹ́, mi ò ní kó bá mi jí Bọ́lájí gbé. Àmọ́ nǹkan tó sọ fún mi ni pé òun máa dé ibàyí láìpẹ́, tó bá dé ibàyí, máa fẹ́ ṣọ̀kó máa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà lẹ́mí ìmọ̀ ọkọ̀ pẹ̀lú ìránṣẹ́. Ìránṣẹ́ ìjọ, ìjọ torí Ọlọ́run àkóbá lélẹ́yìí. Ìjọ.
Ọlánìkẹ́, máa bẹ Ọlọ́run, kó dẹ̀ máa bẹ ẹlẹ́dàá ẹ̀. Torí pé tí Bámidélé bá dé bíbáyìí, tó bá sọ pé òun mọ nǹkan kan nípa ẹ̀ Bọ́lájí tán jí gbé, wàá bára ẹ ní court.
Ẹ ní láti gbà mí gbọ́, mi ò mọ kankan.
Béèrè lọ́wọ́ ẹ̀ pé mo lóde.
Ẹ ló Bámidélé. Ibo ló dé báyìí?
Ọ̀rẹ́, ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àti rí Bọ́lájí, àti rí Bọ́lájí, but àwọn people yẹn stress ẹ̀ gan. Wọ́n stress ẹ̀ gan to the extent that pé a ní láti ní kán admit ẹ̀ hospital kó tiẹ̀ take medication for now títí tára ẹ̀ máa fi balẹ̀. Even gan àwọn officers mi wọ́n wà lọ́dọ̀ ẹ̀ báyìí tí wọ́n monitor situation of things. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí yẹn. You mo láti dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ o. Dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ pé at the end of the day, with our findings, I find out pé o ò mọ nǹkan kan nípa bọ́n ṣe kidnap Bọ́lájí. Ká ní pé o mọ̀ nípa ẹ̀ ni, àbá fi mú ẹ̀ dán ẹ̀rín. Ṣùgbọ́n mi dáadáa, bọ̀ dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ṣó ti wá rí gbàràn mi dẹlẹ́rù tó sọ ẹjọ́ ẹlẹ́jọ́ di títí ẹ̀ tó lọ kidnap ọkọ ẹ̀ unknowingly? Oh, tó bá dé court, Mọ̀ pé òun náà rí nǹkan tójú òun máa rí lọ́dọ̀ adájọ́. Bẹ́ẹ̀ ni. Officer, you can now take her. Go and arrange for her bail. So, kó lè máa lọ ní tiẹ̀. Àmín. It's okay. So, àwọn nǹkan tá a máa ń sọ náà nìyẹn.
Oh, notice body language bó ṣe ń sọ̀rọ̀. Iná ń jó mi lábẹ́ aṣọ.
Àṣà.
Bade, this marriage must be held today. Wọ́n láti ṣèyàwó ilé ni.
Ọ̀rẹ́ rẹ̀ pé o understand mi. Àní wọ́n stress ọmọ yẹn gan. In fact, tí wọ́n gan bá lọ opportunity láti débi tó wà ní, wàá pity ẹ̀.
Bade.
So ó ní láti rest dáadáa.
Bade, kí ọmọkùnrin má lẹ́sẹ̀, kó má ní apá. Ó ń láti fi ríǹgì sí ọwọ́ ọmọ yẹn lénìí. We must do this marriage today. A láti ṣe. Kó wá lo ọdún kan nínú ibi tó wà yẹn, I don't mind. The marriage must be held today. The marriage must go on.
Ọ̀rẹ́, it's like you don't understand me.
Understand what?
Sórí ká ní gbogbo nǹkan tá à ń sọ yìí, ká ní nǹkan tó wà within my capacity láti ṣe ni, I will gladly do it for you. Ah, ah, a ti ṣe nǹkan tó ju báyìí lọ fúnra wa rí náà. But it's beyond my control, it's beyond my capacity.
Níbo ló wà wà ní mo ní capacity wa? Let's find capacity. Let's solve it. Níbo ló wà? Níbo ló wà? Table ẹni wo? Table ọ̀dọ̀ ta ló wà?
Ṣo fẹ́ gbọ́? Commissioner of Police ó mọ̀ nípa case.
Then let's go see commissioner of police. Nǹkan tó wọ́n bá ṣe tilẹ̀ ló máa gbé náà.
Ọ̀rẹ́ mi, ó dà pé o desperate gan.
Mo dẹ́ o.
Ah, ok, ká ní bí mo ṣe sọ̀rọ̀ nísìn, àwa dọ́dọ̀ commissioner of police, commissioner wa ní IG ó involve bẹ́ẹ̀, wà ní ká lọ sọ́dọ̀ IG.
Then we go see the IG. We are human. Ẹ ṣàgbọ́tẹ́nu mi náà. Tábà ní kí ló ṣẹlẹ̀, àní love intoxication láti wọ́n love ara wọn that the marriage has to go on. Then we see something, we do something about it.
Ọ̀rẹ́ mi.
Bade.
I see. Yeah, you are not ready to give up. And let me tell you, there's nothing I can do.
Bade, there's nothing you can do.
Finally, finally, it's impossible.
Bade.
Yeah.
Hey. Ṣé nǹkan ṣe mí báyìí?
Unless tara ọmọ yẹn bá yá dáadáa. So because anything bá ṣẹlẹ̀ sí is at my own risk. So I can't take that risk for now.
I will cover you up. Love la máa pè é. Love intoxicated relationship la máa pè é pé kò lè ṣe láì rí ìyàwó ẹ̀.
Jorian!
We rule the world.
Jorian!
We rule the world.
Jorian!
We rule the world.
I welcome every one of you to this great meeting today. You are welcome. How is your family?
Fine, sir.
Fine, sir. Thank you.
Mo fẹ́ introduce new members sí. Yes. Chief Olatunde.
You're welcome.
You are welcome to this great association. Jorian!
We rule the world.
Yeah, Engineer Awopegba. Nígbà tí ẹ ti join Jorian, mo fẹ́ kẹ́ give testimony kẹ́ ẹ bọ̀ ti gbọ́. Kí ló ṣẹlẹ̀? Ipò òun lẹ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ipò òun lẹ wà nísìnyí?
Thank you, sir. Ṣe rí Jorian, Jorian. Ah, ẹ wo bí èmi ò ní púpọ̀ tí mo fẹ́ sọ ju pé ọpẹ́lọpẹ́ Jorian.
Yes.
Mi ò ever regret pé mo wà nínú ẹgbẹ́ Jorian yìí.
Yeah.
Gbogbo ohun tí mò ń fẹ́ ni Jorian ṣe fún mi. Gbogbo ọlá tí mo ní, Jorian ní. Owó tí mo ní, gbogbo ohun tí mo ní, ipò tí mo ní, kò gbogbo ẹ̀ pátá Jorian ló ṣe fún mi.
Yes.
Kí ni ó dé tí mi ò ní dúpẹ́? Oh God.
That's good. Barrister Okikiola, nígbà tẹ́ ti join Jorian, ẹ give testimony yìí.
Ẹ wẹ́, mi ò ní nǹkan tí mo lè sọ ju wípé láti ìjọ́ tí mo ti join Jorian, kò sí gbogbo cases tí mo máa ń do, mo máa ń win ẹ̀. Mo máa ń win everything. In fact, ọpẹ́lọpẹ́ Jorian lára.
Oh my God.
I really appreciate. Thank you. Thank you.
Chief Olatunde, hope you are listening. Yeah. Professor Dabiri.
My prof.
Olórí.
My prof.
You know I'm always with you.
Bẹ́ẹ̀ kọ́ kẹ́ ẹ support testimony wọn yẹn.
Oh, actually, èmi kàn máa dúpẹ́ lọ́wọ́ Jorian. Then mo dẹ̀ máa need láti congratulate Chief Olatunde wípé ẹ wà in our midst today. You just have to thank your star.
That you are here. Because látìgbà tí èmi ti join Joria, kò sí nǹkan tí mi ò ń fẹ́ tí mi ò rí. Everything tí n bá ṣe ń fẹ́ ni mo ṣe máa ń rí. So what else do I want? Kí ni nǹkan tí mo tún fẹ́? Ìgbà téèyàn bá ti wà nínú association tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ń fẹ́, bó ṣe ń béèrè ló ti ń rí. Ṣé association yẹn worth láti wà ń bẹ̀ ni? Just thank you, Star, that you are here today.
Joria!
We rule the world!
Joria!
We rule the world!
Thank you very much. I really appreciate every one of you for that good testimony. Chief Olatunde, I'm very sure pé ẹ were impressed.
Yes, Yeah, very, very impressed. Very, very impressed.
But gbogbo testimony wọn yìí pé wọ́n rí position, wọ́n náwó lọ́wọ́, wọ́n rí jẹ, wọ́n rí mu, ó ní condition kan nínú.
Oh, kí ni condition?
Yes, very simple condition. Your daughter ó gbọ́dọ̀ marry láàárín ọdún 3.
Nǹkan tó dáa ni ọmọ wa lọ lé ọkọ.
Àbí náà.
Àdúrà tó bí gbà náà nìyẹn.
Of course.
Ó sì kú o, torí ó kù báyìí ni ìbọn ń ró. Yes, tó bá ti wá marry láàárín ọdún 3 yẹn, ọkọ ẹ̀ òun làwa nídìí níbí báyìí.
Ṣó fẹ́ wá ṣe PA mi?
Ẹ ṣe.
Yes, wọ́n fẹ́ kí n explain dáadáa ni, mo dẹ̀ máa ṣàlàyé tó máa yé Chief Ọlátúndé very clearly. Ọkọ ọmọ yín yẹn gangan là á fẹ́ lò as sacrifice fún Jorian.
As simple as that.
Ọjọ́ ilé tó bẹ́ẹ̀ ni.
Kí ló dé tó ládùn kalẹ̀ báyìí náà? Ṣé bí kì í ṣe ọmọ ẹ̀ náà wọ́n fẹ́ lò? Ọkọ ọmọ ẹ̀ ni Jorian fẹ́ lò.
Àbí?
Wọ́n lanu kalẹ̀.
Ẹ àmọ́ ẹ wá sọ eléyìí fún mi tẹ́lẹ̀.
Ẹ máa gbọ́ Chief Ọlátúndé, ẹ ṣẹ́yìn béèrè.
Ayé mo béèrè, wọ́n kàn ní pé à bá ti join o, ẹ máa support yín. Ẹgbẹ́ tó wà support Ọlájú ti wà mẹ́tẹ̀lẹ́ àtúmọ̀.
Jorian!
We rule the world!
Let's toast for our new member.
Birimu birimu. Ojú ọjọ́. Kùrukùru ojú ọjọ́. Iye nana ni. Òkùnfàrè iye. Òkùnkùn birimu birimu.
It's all right. Yeah, matter what it is. It's okay. It's okay. It's okay. It's okay. Tokunbo, abi?
Yes, sir.
Ah, just sit.
Yes, sir. Thank you, sir.
My baby. Tokunbo. Ojú ẹ̀.
Yes, sir.
Ìwọ lọjà gbádùn rẹ. Tokunbo láàárọ̀, Tokunbo lọ́sàn-án, Tokunbo lálẹ́. Were you born abroad? Ṣé lóyìnbó náà bí ẹ sí?
No, sir.
No, Tokunbo is synonymous with people born abroad, tó gbé wá, orí wọ́n gbé gbarí òkun wá àbí abídè.
Oh. No, sir.
It's alright. It's nice meeting you.
The pleasure, sir.
Èmi mo sọ fún Ọlájùmọ̀kẹ́ that I have to meet you.
Sorry, sir.
And yeah, I really appreciate that you're here.
Thank you, sir.
Tókunbọ̀.
Sir.
Ṣo fẹ́ fẹ́ ọmọ mi ni àbọ̀ ń tàn? Ṣo fẹ́ fẹ́ ni àbí òun tàn?
No, mi ò tán sir, mo fẹ́ fẹ́ ni sir.
What are you waiting for? Kí ló ń darí dó?
Thank you, sir. Sir, kò tí ì pẹ́ tí mo rí iṣẹ́, sir. So, mo wá ní pé kó fún mi ní time díẹ̀, so kí n kàn fi put one or two things together.
Kò máa dájọ́, kò máa dájọ́ lóṣooṣù, so tó wá kó àjọ àwa fi ṣèyàwó àbí?
Nítorí àti tọ́jú ẹ̀ ní sir.
Ẹ ọ̀dọ́ mi mo sọ, tẹ bá ti wá kájọ tó tẹ fi ṣèyàwó kí ló ti fẹ́ máa ná? Ẹ wọ́n dà kó o mọ̀ mi. You see this marriage of a thing, kẹ́ date for 20 years, kẹ́ ṣe planning for 20 years, kò ní kẹ́ rówó ìkójọ, kò dẹ́ ní kẹ́ mọ̀ wá ara yín. Tẹ́ ẹ bá fẹ́ra sílé tán, ẹ lè mọ̀ wá ara yín. Nǹkan tó wà important, the most important thing that you love each other genuinely and respect each other.
Thank you, thank you, sir.
Respect each other and have genuine love for each other. Ìtókù fúyẹ́.
Yes, sir.
That's the only sense of it. So in my own opinion, I will tell you to go ahead and get married.
Thank you, sir.
It's okay.
Yes, sir.
It's okay. It's okay.
Ṣé gbogbo ẹ̀ ti níyànjú?
Yes, sir. Yes, sir.
Maybe I told you that when it comes to my dad, owó kì í ṣe problem.
Yes.
I didn't make mention of that. Kí n lè buttress point ẹ̀ kó tó kúrò ń bí báyìí. I will raise a draft of ₦50 million for you.
Sir?
Yeah.
Dad?
You are my joy. Má dọ̀bálẹ̀. Má dọ̀bálẹ̀. Ọkọ ọmọ mi. It's okay. It's all right. It's okay. You know I'll do anything to make you happy. It's okay.
Told you.
Thank you.
And beside that, you may mention of pé òṣìṣẹ́ ń bè kan fẹ́ máa gbìyànjú àti fowó jọ.
Yes, sir.
Ó ṣàlàyé bí mo ṣe jẹ́ fọkàn. I own conglomerates. I have companies. Tó bá ṣe díẹ̀ sí, just move across to one of my companies and take over.
Sir?
Take over one of my companies. Ká dá ìmọ̀ mọ́tọ́.
Thank you, sir.
It's okay, it's okay. It's all right.
Thank you so much.
Eh? It's okay. Ẹ jẹ́ fi ilẹ̀ kẹ́ ní private time fúnra yín.
I told
Tó bá ti ń lọ kẹ́ jẹ́ kí n mọ̀. Ẹ pẹ̀lẹ́ máa I will be in the study.
Okay, Daddy. All right, sir.
Eh? Free, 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 free.
Thank you, sir.
Mo sọ fún ẹ.
Ẹni kó lè sá ò lè sá. Kó lè ju tọwọ́ ẹ̀nù ó ju tọwọ́ ẹ̀nù. Kí lẹ tún fara hàn mí fún? Bẹ́ẹ̀ jẹ́ tẹ́lẹ̀ fẹ́ gbà ni mo ti fún yín.
Chief Ọlátúndé, why are you lamenting? Ṣé o ti fulfill the promise tó ṣe fún lẹ́yìn?
Àá. Mẹ́bí bí la wà tẹ ní pé ọkọ ọmọ mi lẹ fẹ́ fi ṣètùtù. Ṣé mo ọkọ ọmọ ló ti fòṣọ́lẹ̀ ìjọ ìyàwó tó ti kú yìí?
Ẹ ẹ ẹ wait, wait, wait.
Ṣé o bẹ́ẹ̀ àwa la pa Tòkunbọ̀ ọkọ ọmọ ẹ ni?
Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ bẹ́ẹ̀ jọra wọn. Ẹlẹ́ máa mọ́kọ ọmọ lọ lọ́jọ́ ìyàwó, ọkọ ọmọ kú lọ́jọ́ ìyàwó. Ṣé kò jọra ní?
Awakọ̀, awakọ̀, awakọ̀. No, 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 you are getting it wrong.
How?
Awakọ̀. Nínú spiritual investigations tí a ṣe, wọ́n jẹ́ kó yé wa wípé ọkọ ọmọ ẹ ẹlẹ́gbẹ́ ni. Yes, ẹlẹ́gbẹ́ pọ́nbélé lọkọ ọmọ ẹ. Ọjọ́ tí ó dẹ̀ dá májẹ̀mú fún wọn wípé òun fẹ́ padà, òun ni ọjọ́ tóun bá ń ṣe wedding. Òun dẹ̀ níyẹn lọ́jọ́ yẹn, ọjọ́ tó ń ṣe wedding ló padà. So, kí ló tó jẹ́ pé àwa lápá? Àwa kọ́ o. No, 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 don't get it wrong, okay?
Ẹ kí wàá ní ọ̀nà àbáyọ báyìí?
Chief Ọlátúndé.
Olórí.
Chief Ọlátúndé.
Olórí.
Ó ní oṣù 3 péré láti wá ọkọ fún ọmọ ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹgbẹ́ yìí pátápátá ó máa bínú sí i.
Ẹ ọmọ tó ṣe ọmọ tó
Jorian!
We rule the world!
Jorian!
We rule the world!
Jorian!
We rule the world!
Ohun tí àbúrò mi Ọlátúndé tó sọ fún mi kó tó jọ́ lọ́hùn pè mí sọ fún mi. Èmi sì mọ̀ pé ìwọ Bọ́lájí òun fẹ́ Ọlánìkẹ́ kó tó di pé Ọlátúndé lu ọwọ́ agbára pé àfikọ́ fẹ́ ọmọ òun ní tipátipá. Bọ́lájí, ó ṣe Ọlánìkẹ́ gan-an, àfi kó tọrọ dáríjì, kó dáríjì ẹ̀ kò sẹ́wọ̀n.
Ọlánìkẹ́, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, àmọ́ ìpọ́njú tó pọ̀ lápọ̀jù òun ló yẹ kí n gbà fún chief pé màá fẹ́ ọmọ wọn. Nígbà tí wọ́n sọ fún mi pé condition kan tí mo lè fi ríṣẹ́ òun ni kí n fẹ́ ọmọ wọn, and I don't have choice, láì mọ̀ pé ètùtù ọlà ni wọ́n fẹ́ fi mí ṣe. Ọpẹ́lọpẹ́ ìwọ àti Bámidélé tí Ọlọ́run rán sí mi, nítorí ká ní kí n ṣẹ̀yìn ni nǹkan tá à ń sọ yìí kọ́ la máa máa sọ.
Ó ò ṣẹ̀ mí mọ́ torí pé mo ti dáríjì ọ́. Mo ṣe gbàgbọ́ ọ̀rọ̀ táwọn Yorùbá máa ń sọ ní wípé ire wà nínú ibi, bẹ́ẹ̀ sì ni wípé ibi wà nínú ire. Ṣebí ìjà mi ni Bámidélé rò pé òun gbé kó tó di pé orí kó ẹ yọ kúrò nínú ìjàmbá burúkú tó fẹ́ ṣe. Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣebí ìwọ náà rí lọ́jọ́ ìní. Mo ti dáríjì ọ́.
Mo ti sọ fún àwọn ọlọ́pàá wípé mi ì bá Bámidélé ṣe case mọ́, nítorí nǹkan tí Bámidélé ṣe, ẹran ara ló lò ó. Nǹkan tó ṣe fún mi, ìrànlọ́wọ́ ló fi ṣe. Ká ní kò ṣe nǹkan tó ṣe yẹn ni, nǹkan tá à ń sọ ìkọlà bá máa sọ. Àmọ́ mo ti ní mi ò bá ṣe case náà. They will release him tomorrow. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ kú àtúntò. Ẹ kì í ṣe family wa. Ẹ kì í ṣe family Ọlánìkẹ́. Ẹ dẹ̀ ń ṣe family mi. Ṣùgbọ́n ẹ fi tọ́dọ̀ yín lẹ̀, ẹ gbọ́ tẹ́lẹ̀ lẹ́nu. Ẹ ṣé, Ọlọ́run á bá mi gbọ́ tiyín náà. Ọlánìkẹ́, mo mọ̀ pé mi àti ẹ ò lè fẹ́ra mọ́ nítorí ìwà ibi tí mo ti wù sí ẹ. Olójú kòkòrò ọkùnrin ni mí, mi ò kí ń ṣèyàn rẹ̀. Ó yẹ kó o bínú jù báyìí lọ. Àmọ́ mò ń bẹ̀ ẹ́ ni kí n lè bá àánú àti ìdáríjì ẹ pàdé, kí n tún lè rí ojú rere Ọlọ́run, kí n lè rọrùn wọ̀.
Mo ti dáríjì ẹ́.
Good.
Bọ́lájí. Bọ́lájí. Mo rí pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹran ara ló lò ẹ́. Mo fẹ́ kó jẹ́ ká gbà gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀. Because I still love you.
Are you sure? I love you too.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Orí mi ò
Elédùmarè ò ní dàrin yín rú.
dákun mọ́ gbà bọ̀dé o.
Ẹ bára yín pẹ́pẹ́pẹ́. Ẹ papọ̀, ẹ papọ̀ fúnra yín.
Bí wọ́n fi bí lọ ẹ́, jọ̀wọ́ má ṣe gbà o. Mo ní pórí mi ò má ṣe gbà bọ̀dé o. Mo di ẹ mú. Ìwọ orí mi ò. Lọ́wọ́ ewu ayé. Jíjí mo jí, mo ń jáde lọ. Ibi ẹsẹ̀ ń gbé mi rè, orí mi mọ́ sí mi lọ. Kí n má ṣe kàgbákò, kí n má ṣe kólé nìní. Ẹni tí tiẹ̀ ti bàjẹ́, kó mọ́ kùnà mọ́ ti tèmi. Ṣọ́ mi o, orí mi máa ṣọ́ mi. Ṣọ́ mi o, má jẹ́ kàgbákò. Ṣọ́ mi o, orí mi máa ṣọ́ mi. Ṣọ́ mi o.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe and comment.